Tinubu ló fa gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí o.
Kí ni Tinubu tó fà?
Ìjọba Tinubu ló fa gbogbo wàhálà yìí o.
Ṣẹ̀dẹ̀ sú ọ̀pẹ́ ẹ̀ka dáadáa o, Aláàjì, sẹ́yìn lẹ́ ń sọ bẹ́ẹ̀.
Ìjọba Tinubu ló padà sọ Nàìjíríà sínú gbogbo stampeding tá à ń kojú lọ́wọ́ báyìí.
Lẹ́nu yín, Aláàjì.
Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o.
Ta ló sọ bẹ́ẹ̀?
Comrade Ọmọyẹlé Sowore òun ló sọ bẹ́ẹ̀ o.
Ọ̀dà.
Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin aráalé, látàrí wàhálà tó ṣẹlẹ̀ nìbàdàn àtẹlẹ́yìí tó ṣẹlẹ̀ ní Anambra àtẹlẹ́yìí tó ṣẹlẹ̀ l'Àbújá, Sowore ti gbéná ńlá, ó ti gbé wo ojú Tinubu báyìí. Bí a ṣe rí ìròyìn náà gbámú, tí ìròyìn yẹn ń sọ ni pé bó ṣe ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ló ń tú bọ́tìnì. Bí ìròyìn náà ṣe yọjú, fìlà orí ẹ̀ ló kọ́kọ́ yọ, ó kọ́ lẹ̀ sọnù.
Ó ṣojú yín, Aláàjì.
Ìròyìn tú bọ́tìnì.
Ìròyìn túbọ̀.
DJ Babjé.
Bàbá.
Ìròyìn tá a fẹ́ mú wá yìí ni mò ń wò wájú mi.
Ó túbọ̀ tìǹì.
Ìròyìn tú bọ́tìnì.
Ó túbọ̀ tìǹì.
Ó wá na ìka yìí Ó wá nà sí Tinubu.
nínú ìròyìn náà. Ṣé ẹ̀dùn ṣé àwọn ṣé àwọn letters tó kọ síbẹ̀ ni.
Ìròyìn kódà Ìròyìn fún rẹ̀ ó tú bọ́tìnì. Ẹ̀ pé tí ẹ bá fẹ́ jà, ìyẹn máa tú bọ́tìnì aṣọ ni.
Ṣé ìròyìn ṣé yàn ló ń jẹ́ ìròyìn ni àbí ìròyìn ló ń jẹ́ ìròyìn fúnra rẹ̀?
Ṣé ẹ mọ̀ Ìgbà tẹ́ ẹ bá gbọ́ náà lẹ́tùn mọ́ bó ṣe jẹ́. Ẹ mọ̀ pé èèyàn ń bẹ nínú ìròyìn, ìròyìn ń bẹ nínú èèyàn.
Ó dà.
Ìròyìn tá à ń sọ yìí, ó kóró ojú bí ẹni tó máa gbó.
Àfẹn tó mu àgbo náà.
Ìròyìn wa ń tú bọ́tìnì ló wá ń nà ká báyìí. Bẹ́ẹ̀ ni ìròyìn ń ká sòkòtò.
Ó tún
Ó ní àìlèjà ó ní tá bàbá mi ò débí.
Dèbí, mo like ìròyìn, mo like ìròyìn.
Comrade Ọmọyẹlé Sowore, wọ́n gbéná wojú Tinubu lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Ẹ sọ̀rọ̀ ní èwo ni ìròyìn túbọ̀ tìǹì? Comrade ló túbọ̀ tìǹì, comrade ló túbọ̀ tìǹì lọ́yọ̀ fìlà.
Ọ̀rọ̀ pọ̀ nínú ìròyìn yìí. Wọ́n ní stampede tó ń ṣẹlẹ̀ Nàìjíríà, ìjọba Tinubu òun ló fà á. Sowore ló sọ bẹ́ẹ̀ o, kì í ṣèmi o. Comrade Ọmọyẹlé Sowore wò sùnsùnsùnsùn. Wọ́n ní gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ aburú tó ń ṣẹlẹ̀ látàrí ebi tó ń sọ àwọn èèyàn di tí wọ́n ń lọ sọ́run àpàpàǹdodo. Wọ́n ní ìṣèjọba Tinubu tó wà yìí òun ló fà á. Sowore ló sọ bẹ́ẹ̀, kò ń ṣèmí o. Ọ̀rọ̀ pọ̀ gan-an, ọ̀rọ̀ pọ̀ nínú ìròyìn tá à ń sọ yìí. Wọ́n sọ̀rọ̀, kódà wọn pòwe. Sowore ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó ní kò sí ẹnìkankan tó ń lè blame tó kọjá ìṣèjọba aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ọ̀rọ̀ pọ̀ ń bẹ, ṣùgbọ́n gbogbo ẹ̀ náà láàyànjú fún yín lẹ́yọ kọ̀ọ̀kan.
Lẹ́yọ kẹ̀kẹ́.
Ẹ jẹ́ kí a kọ́kọ́ kọjá lọ sí iléeṣẹ́ OEA Apps ká ṣàlàyé àwọn nǹkan tí wọ́n ní fún wa. Ẹ jẹ́ á gbọ́.
Ẹsẹ̀.
Ẹnikẹ́ni tí àìsàn tàbí àrùn bá ń yọ lẹ́nu, ẹ má gbàgbé o, àwọn product tó ń jáde iléeṣẹ́ OEA òun ni kẹ́ ẹ máa ra o. Ó dáa gan ni o.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ gangan lẹ ti gbọ́ yẹn.
Ìlera gbogbo èèyàn ó jẹ wọ́n lógún níléeṣẹ́ OEA. Ẹ̀yin tẹ́ ẹ bá ti wọlé sórí ìlà, ẹ tètè bá wa fọkọ yín ránṣẹ́ ká lè bá láǹfààní àti kí yín wọlé o. Ó ṣe kókó, ó dẹ̀ ṣe pàtàkì gan-an.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ tá à ń sọ yìí, mọ̀mọ́ fọlọ́n búra bọ́mọ̀ ṣe wà ní ìròyìn mà nìyẹn. Ẹ jẹ́ sáré fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó níléeṣẹ́ OEA.
Bàbá.
Ẹ̀yin náà pè wọ́n kẹ́ ẹ bí wọ́n léèrè.
Bẹ́ẹ̀ni o.
Kẹ́ ẹ ṣàlàyé fún wọn irú àìsàn tàbí àrùn wo ló ń yọ yín lẹ́nu. Ẹ pè wọ́n níléeṣẹ́ OEA, ẹ ṣàlàyé nǹkan tó bá ń ṣe fún yín, ojú ẹsẹ̀ wọn á dẹ̀ fún yín lóògùn tẹ́ ẹ bá máa lò sí.
Ní wọ́n ń gbó.
+34 603 840 850.
Bẹ́ẹ̀ni.
+34 603 840 850. Ṣé n pè lẹ́ẹ̀kan sí?
Ẹ tún pè lẹ́ẹ̀kan sí.
+34 603 840 850. Nọ́mbà yẹn gangan òun ló já sí apá
Ẹ kẹ́tẹ̀ tó wá kúrò lórí nọ́mbà yẹn.
iléeṣẹ́ OEA. Mo tiẹ̀ ní sọ fún yín ni o. Ṣé ẹ mọ̀ pé orí ètò alákọ̀ọ́kọ́ la wà lẹ́ẹ̀kan tí Prince Ọlámilékan Olówù tí wọ́n fi promise yín?
Ẹ bẹ́ẹ̀ ni. No promise nínú ilé agodo.
Ṣé ẹ mọ̀ pé àwọn nǹkan Àwọn nǹkan kan ń bẹ tẹ́ ẹ ṣe lẹ́ẹ̀kan, ó sì dùn mí.
Ah, kí mo Kí ni mo ṣe, Aláàjì?
Ó dùn mí díẹ̀. Orí ètò alákọ̀ọ́kọ́ la wà lẹ́ẹ̀kan tí Prince Ọlámilékan Olówù fi promise yín, tẹ́ ẹ di microphone mú, tẹ́ ẹ lẹ́ẹ̀ní jùlẹ̀.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni o.
Prince Ọlámilékan Olówù, wọ́n ti send owó ọdún yín o. Ẹ yá jù wọ́n lọ́rùn lẹ́ o.
Ṣe rí pé.
Mo rí pé ẹ̀rín tẹ́ ẹ̀rín yẹn, ẹ̀rín àwọn Bangladesh ni.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ẹ̀rín àwọn Philippines lẹ́rìn yẹn.
Bẹ́ẹ̀ ń jẹ́ mọ̀ tí owó bá ti dé.
Ẹ̀rín máa ń yàtọ̀.
Ẹ̀rín máa ń yàtọ̀.
So nígbà tí aláṣẹ àtòlùdarí iléeṣẹ́ OEA wọ́n ti fún yín lówó báyìí, ẹ̀rín yín ti yàtọ̀.
Bàbá. Ọ̀rọ̀ ìsọ̀rọ̀ sí wa gan máa yàtọ̀.
Ohùn yín ti já geere.
Ó ti já geere báyìí.
Ok, ẹ káàbọ̀ sọ.
Ai, bàbá.
Ìyá.
Ai, a dúpẹ́ lọ́wọ́ yín OEA.
Ìyá. Ìyá.
Torí èmi sẹ́rí, èmi ríṣẹ́ àgbo Bálájì Bálájì Ah, bàbá.
Ṣé ẹ mọ̀ pé ẹ máa yọ lẹ́nu pé àwọn product wọn yẹn, ẹni kí n tó bá yín kókó ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ Bẹ́ẹ̀ ni, ẹ bá ń kó. Ikùn mi ti ń yọ bó ṣe yẹ, ó ti ń yọ ju bó ṣe yẹ lọ. Bàbá, ẹ bá ń kó.
Ẹ fẹ́ bọ̀n fáàtì dànù.
Báyìí bẹ́ẹ̀ ni bàbá, mo a dúpẹ́ lọ́wọ́ yín ní orúkọ mi àti orúkọ gbogbo àwa Gbogbo àwọn sàábé pátápátá, àti cameraman àti ti camerawoman àti lightman àtẹni tó ń bá wa kó cable lásán gan, a dúpẹ́ lọ́wọ́ yín wípé bàbá, ẹ ṣé o.
Àwọn sàábé tó ṣẹ́kù.
OEA ẹ a máa du ọpẹ́ yìí náà nẹ.
Á dẹ̀ máa rí yín wá.
A dẹ̀ máa rí yín bá lágbẹ́rẹ́ Elédùmarè. Ọdọọdún báyìí lẹ máa ṣe fún wa. Bàbá, a dúpẹ́ o, àmọ́ lóore, ẹ ṣé gan.
Ẹ̀yin tẹ́ ẹ bá ti wọlé, ẹ tètè fowókọ yín ránṣẹ́ o.
Ẹ tètè forúkọ ránṣẹ́.
Ọ̀rọ̀ tá à ń sọ lẹ́ẹ̀kan tá à ń bá bọ̀, mo sọ fún yín pé kò ń ṣe èmi ni mo sọ.
Bẹ́ẹ̀ ni.
Comrade Ọmọyẹlé Sowore.
Ẹnu yín mo ti gbọ́.
Àmọ́ Sowore ló sọ. Ìwé ìròyìn Sahara Reporters.
Òun ló Òun ló kéde ẹ̀ jáde.
Ibẹ̀ ni mo ti kà jáde. Ibẹ̀ mo ti kà jáde.
Ó dáa.
Sowore wá sọ̀rọ̀. Ó ní ṣe rí gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ Nàìjíríà yìí àti gbogbo bí ebi bó ṣe sọ àwọn èèyàn di nǹkan tí wọ́n ń lọ sọ́run àpàpàǹdodo, àti gbogbo pé a fẹ́ lọ gba àpò agolo ráìsì 2 tó di nǹkan tá a wá ń bá ikú òjijì pàdé.
Ẹ wò.
Sowore ní ẹ má wulẹ̀ blame ẹnìkankan o. Ó ní ìṣèjọba Tinubu òun ni kí ẹ blame o. Ó ṣàlàyé wípé àwọn ikú àìtọ́jọ́ tó ń ṣẹlẹ̀ sí àwọn ọ̀dọ́ àtàwọn àgbàlagbà míì, ó ní gbogbo ẹ̀ ìṣèjọba Tinubu ní kẹ́ ẹ kó sí lọ́dọ̀. Ìròyìn náà wá sọ̀rọ̀ pé ẹnìkan tó jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tó tún jẹ́ pé òun náà ló tún máa ń léwájú nínú Revolution Now movement, ìyẹn Ọmọyẹlé Sowore, òun ni wọ́n sọ pé ó ti bu ẹnu àtẹ́ lu ìṣèjọba Tinubu pé ìṣèjọba tó burú jù yányán òun ni ìṣèjọba yẹn o.
Ẹ tún máa
Ó ní látàrí pé àwọn stampede ká tẹra ẹni pa lásìkò tá a fẹ́ lọ gba ráìsì àbí lọ gba mílíkì àti búrẹ́dì àti mílò, ipe láàrin ọ̀sẹ̀ yìí ẹ̀ẹ́dì pò ti pọ̀ jù ni.
Láàrin ọ̀sẹ̀ kan.
Ọ̀sẹ̀ kan péré náà pé ṣé ẹ̀ẹ́dì pò ti pọ̀ jù. Sowore ní abẹ́yìn ò rí nǹkan tí òun rí ni. Ó ní ká tó dijú ká tó lajú, ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ ní Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́. Ká tó dijú ká tó lajú, ó ṣẹlẹ̀ ní Òkìjà ní ìpínlẹ̀ Anambra. Ká tó dijú ká tó lajú, ó tún ṣẹlẹ̀ ní FCT ní Àbújá, níbi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tá a gbọ́ pé wọ́n fẹ́ Wọ́n ń wá rice eléyìí tí wọ́n jẹ. Ẹlòmíì tiẹ̀ wà gan tẹ́ pé kọ̀ǹkọ̀sán ńlọ́fẹ́ ṣe tiẹ̀, kò tí ì sí ata gan tó fẹ́ dín, rice gan ló fẹ́ gbà, kò tí ì sata tó fẹ́ dín gan.
Kò tí ì sóòró tó máa fi jọjọ́ ẹ̀.
Sowore ní tó bá wá rí báyìí, gbogbo àwọn nǹkan wọ̀nyí, ẹ mọ̀ wá síbòmí o. Wọ́n ní ibi ìṣèjọba Tinubu òun ni kẹ́ ẹ wá sí. Kò wá pẹ́ tí ìròyìn náà jáde, ní ìròyìn míì náà tó jáde tó tákù ẹ̀ lọ́wọ́ ìsàlẹ̀. Nìyẹn bá ní ṣé kí Tinubu ó tó dé kọ́ ni Nàìjíríà ti lé ní, àbí kí ló dé tẹ̀ ń parọ́ mọ́ bàbá Ṣèyí? Kí ló dé tẹ̀ ń parọ́ mọ́ bàbá Ṣèyí? Ṣé kí Tinubu ó tó dé kọ́ Nàìjíríà ti lé ní? Oníṣẹ́ ìwáìnì òun ni Tinubu kọ́ ló fà á o, òun kọ́ ló febi sí Nàìjíríà o. Sowore ṣàyẹ̀ musóńtọ̀ pé mọ́ tààrà ẹ̀ jẹ́, ọ̀dọ̀ Tinubu la máa wá sí. Tó ẹ̀yin aráalé, níta mú wá fún yín, tájọ jọ̀wọ́, tájọ gbéyẹ̀wò, òun nìyẹn o. Ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí látàrí bí rice díẹ̀ bó ṣe ń rán àwọn èèyàn lọ sọ́run àpàpàǹdodo níbi tó ti ń tẹra wọn mọ́lẹ̀, Sowore ti sọ pé gbogbo blame yẹn, olórí Tinubu lòun lè gbé sí ní tòun. Ó ní Tinubu ló fà á látàrí bí country bó ṣe le koko. A kí mọ̀mọ́ yányán káàbọ̀ sórí ètò.
Ah, mọ̀mọ́ yányán.
Chief Mrs Adébọ́lá
Harrison Ọbáfẹ́mi, yèyé mòfin kíwèjì yányán.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ mi ò tí ì rọ̀wọ́ wọn. Yèyé yányán, mi ò tí ì rí ọwọ́ yín fún nǹkan ọdún.
Ǹjẹ́ ẹ mọ̀ pé màmá kan ń bẹ tí wọ́n pè yín rí? À ń bọ̀ studio lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ni.
Ni wọ́n ní à ń fẹ́ fún yín lówó.
Mi ì fún wọn lọ́rùn.
Mo fi ń ṣeré ni o.
Ẹ má fi ṣeré, alájí.
Kí n má fi ṣeré.
Ẹ má fi ṣeré.
Mọ́mì wa yìí, wọ́n pè wá rí láyé. Àgbo wọn rí. A fẹ́ wọ studio fún first program. Ni wọ́n bá sọ pé àwọn fẹ́ jọ DJ Babs J lójú. Àwọn sì fẹ́ jọ Ayébọ̀bọ̀ lójú. Àwọn fẹ́, ẹ má sunkún, àní ẹ má mọ̀ sunkún.
Tinubu bí mi kò mo lè bọ́ sọ yìí.
Ẹ wọ́n mo fi ń ṣe é ni o.
Alájì, Alájì.
Ọkùnrin ilẹ̀ kejì.
Mo àti kékeré, mo àti kún ẹ, mo àti sunkún ayọ̀.
Ẹ yà máa sunkún ayọ̀ lọ.
Mo ti sunkún ayọ̀, mo ti sunkún ayọ̀ rẹ dì o.
Bẹ́ẹ̀ ni, torí pé mọ̀mọ́ fún yín ní owó ọdún. Ṣé ẹ mọ̀ pé nígbà tá à ń bọ̀ wá fún first program, òun ni mọ̀mọ́ sọ pé DJ Babs J, gbogbo team studio pátápátá, àwọn fẹ́ fún yín lówó ọdún, àwọn fẹ́ kẹ́ ẹ gbádùn ẹ̀mí yín lásìkò ọdún.
Bẹ́ẹ̀ ni. Alájì, ṣe rí ọdún ilé.
Mrs Ikújẹyọ̀ Táíwò.
Ikú jẹ́ Iyọ̀ Táíwò. Orúkọ yẹn.
Ẹ ranjú pé kọ, ṣé ẹ tó máa ranjú pé ó kọ ẹni tó bá fún lówó ni? Ẹ ranjú pé ó kọ wọn ni.
Orúkọ yẹn.
Ikújẹyọ̀ Táíwò.
Ikú jẹ́ Iyọ̀ Táíwò. Mrs
Ikújẹyọ̀ Táíwò, màmá ti gbé owó.
Màmá dáadáa.
Wọ́n ní àwọn fẹ́ kẹ́ ẹ sọdún ayọ̀. Wọ́n ní bó ṣe wù àwọn ní pé kẹ́ ẹ sọdún ayọ̀.
Ọdún dùnú rèé.
Mrs Ikújẹyọ̀ Táíwò, wọ́n ti gbé ọdún yẹn ránṣẹ́ o.
Màmá, ẹ ṣé o, adúpẹ́ o.
Ẹ mọ̀ di ẹ mọ̀ ìfẹ́ kẹ́ ẹ sunkún.
Irọ́ tí.
Ṣé ẹ ti sunkún ayọ̀ tán?
Ṣe rí omi yẹn gan, ibi tá a ti fẹ́ gbé omi yẹn gan jáde gan, mi ti mọ̀.
Ẹ mọ̀ gbẹ.
Àmọ́ Ó ti tó, màmá.
Ẹkún tẹ ẹ sùn ti tó. Ẹkún ayọ̀ ni bọ̀dá ń sun òǹkè.
Ẹkún Christmas.
Òǹkè.
Ẹkún Christmas ní bọ̀dá.
Òǹkè, ẹkún ayọ̀ ni bọ̀dá ń sun.
Ẹkún Christmas lílé.
Ẹ ṣé gan ni o, Mrs Ikújẹyọ̀ Táíwò.
Ẹ ṣé gan ma. Ẹ ṣé gan ma, adúpẹ́ lọ́wọ́ yín o, adúpẹ́ o.
Ẹ ṣé mọ́mì. Gbogbo ọ̀sàbí.
Adúpẹ́ o.
Gbogbo ọ̀sàbí kì í o.
Gbogbo wa pátápátá la dúpẹ́ o.
Akíyè Èkìtì, èdè Èkìtì náà la fi kí mọ̀mọ́.
Bẹ́ẹ̀ ni o.
Ìyé Èkìtì ni, ẹ fọkànbalẹ̀ tí mo gbẹ́fẹ̀ ẹ fẹ́ hàn wọn mú nìyẹn.
Ah, mo fẹ́ gbá yàjì, mo fẹ́ gbá wọn mú.
Ọlọ́wọ́ bọ́tìnì, ẹnjìnì Akíọ́lá, ẹ káàbọ̀ sórí ètò yìí.
Alógun má fi ṣe ka one.
Adẹ̀kí Mr Ṣeun Àjùmọ̀bí káàbọ̀.
Ẹ káàbọ̀, bàbá.
Sórí ètò yìí. Mr Ọpẹ́yẹmí náà ti wọlé láti Real Madrid.
Ẹ káàbọ̀.
Tó DJ Babs J.
Bàbá.
Mo fẹ́ tún repeat ọ̀rọ̀ yẹn fáwọn èèyàn lẹ́ẹ̀kan sí i.
Ẹ repeat ẹ̀kọ́ gbọ́ o.
Comrade Ọmọyẹlé Sowore, ó ti ń ta Tinubu láyà. Bẹ́ẹ̀ ni ẹ ń fọ́ gbá Tinubu láyà. Wọ́n ká ṣòkòtò, wọ́n dẹ̀ sọ pé gbogbo ẹ̀bi bí àwọn èèyàn ṣe ń kú lásìkò tí wọ́n ń gba rice káàkiri yìí, wọ́n ní ìṣèjọba Tinubu ló fà á o. Wọ́n ní gbogbo tẹ́ ẹ bá fẹ́ wá, báwọn èèyàn ṣe kú nìbàdàn, bí wọ́n ṣe kú l'Anambra, bí wọ́n ṣe kú ní Àbújá, ọ̀dọ́ Tinubu kọ́ ló fi ọ̀bẹ sí wọn lọ́rùn o.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n Sowore ní ìṣèjọba Tinubu tó le kókókó òun ló fà á. Bẹ́ẹ̀ làwọn tí Tinubu náà dẹ̀ ti fèsì padà pé ṣé kí Tinubu ó tó dé kọ́ Nàìjíríà ti bàjẹ́ ni àbí kí ló dé? Wọ́n ní ẹ má sọ bàbá Ṣèyí lẹ́nu. Níta máa dá sí nìyẹn.
Ṣóòótọ́ ni Sowore ń sọ pé ìṣèjọba Tinubu ní ká blame, àbí ṣóòótọ́ ni àwọn team Tinubu ń sọ wípé ẹ mọ̀ sọ bàbá ń bàbá lẹ́nu? Ẹ jẹ́ àjọ fòye gbé ká fòye digest. DJ Babs J.
Bàbá.
Ọ̀rọ̀ rẹ o.
Ẹ mo kí gbogbo àwọn aráalé tó ń gbọ́ wa pátápátá, gbogbo àwọn ènìyàn, gbogbo àwọn èèyàn lọ́pọlọ, gbogbo àwọn èèyàn mẹ̀sọ̀, mo kí gbogbo yín. Ẹ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀, Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Ah, Alhaji, àtọ̀tún àtòsì, gbogbo ń tẹ̀ kálẹ̀, gbogbo wọn lọ́jàrí lọ́dọ̀ tèmi o, bó ṣe rí gangan lójú mi. Kí n kọ́kọ́ béèrè lọ́wọ́ àwọn team Tinubu tó kọ́kọ́ mọ̀rọ̀ jáde.
Ok, ẹ fẹ́ gbé láti ibi tọ́rọ̀ parí sí.
Fẹ́ gbé láti ibi tọ́rọ̀ parí sí.
Ok.
Tòró ní tí mo ó ní, ó láwọn nǹkan tí mo fàyọ, ó láwọn nǹkan tí mo rí.
Ẹ fi fẹ́ mú láti, ẹ fẹ́ mú láti ibi ọ̀dọ̀ tí Sowore.
Irọ́. Lóòótọ́, kí bàbá tó gba ọ̀pá àṣẹ, kọ́ tó swear in, ṣé wọ́n swear in ní àbọ̀ swear for? Torí kò tiẹ̀ fẹ́ yé mi báyìí. Kọ́ tó swear in bàbá, lóòótọ́ gbogbo nǹkan ti polúkúmuṣu.
Ká tó dé.
Kọ́ tó dé. Àmọ́ ńgbà tí wọ́n máa dé, kí ni tó sọ fún wa ńgbà tí wọ́n fẹ́ bẹ̀bẹ̀ wá gba, tó fẹ́ káwọn èèyàn dìbò fáwọn, kí ni tó sọ fún wa? Torí pé wọ́n ń sọ, àwọn èèyàn tí wọ́n ń ṣiṣẹ́ fún Tinubu, àwọn náà reply Sahara Reporter.
Wọ́n ní ká má sọ bàbá yàrá bàbá Ṣèyí lẹ́nu.
Wọ́n ní ká má A sọ bàbá Ṣèyí lẹ́nu.
Wọ́n lẹ̀ ń sọ lẹ́nu ni.
A sọ lẹ́nu, a kàn ń rán wọn létí àwọn nǹkan tí wọ́n sọ fún wa ni. Bàbá, wọ́n right o, èmi ò sọ pé wọ́n wrong o, wọ́n right pa. Lóòótọ́ ni Nàìjíríà ti dé, ó ti débi tó dé lóòótọ́. Àmọ́ kí ni nǹkan tí wọ́n promise wa? Kí ni tó jẹ́ pé a fi dìbò fún wọn pé ok bàbá, ẹ̀yin lẹ́ni ká gbé kinní wá?
Pé ẹ̀yin lọ́kàn.
Ẹ̀yin lọ́kàn á gbé kinní wá bẹ̀yìn.
Ẹ wá bẹ̀bẹ̀ gbá ni.
Ẹ wá bẹ̀bẹ̀ gbá ni, ẹni ẹ gbé kinní wá, èmi ló kàn.
Ó dàbí ìgbà tí ọkọ bá fẹ́ lọ fẹ́ yàwó, wọ́n á ní sọ bẹ̀bẹ̀ fẹ́ àbọ̀ bẹ̀bẹ̀ fẹ́. Á ní mo kúkú bẹ̀bẹ̀ fẹ́.
Bẹ́ẹ̀ ni.
Mo ti fọnú gòlè wọ́jú yín.
Bẹ́ẹ̀ ni. Alhaji, ẹ ní ẹ sọ fún wọn wípé ẹ bá wa béèrè lọ́wọ́ àwọn tí wọ́n ń sọ̀rọ̀ yẹn pé kí ni bàbá sọ fún wa, kí ni bàbá promise wa, kí ló wà ní manifesto bàbá?
Ìtẹ̀ ń sọ ni pé ṣé bàbá láwọn pé à tí n bá ti dé yín máa fìyà jẹ yín ni o.
Ẹ ṣé ń tọ́ sọ fún wa nìyẹn ni? Ah, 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 ah. Kọ́ rò gbogbo ń tọ́ bá ń sọ kọ́ máa ro tọ́ lọ́hùn. Ó ti wá débi wípé ní Nàìjíríà a tún wá ń tọrọ pé kí Buhari padà. Alhaji, níbi tó dé, à ń béèrè, à ń bẹ̀bẹ̀, à ń bẹ Ọlọ́run pé ìwọ Ọlọ́run, jẹ́ kí Buhari tún continue, kí Buhari kó wá continue. Tó yẹ ká máa fi irú ìgbà Buhari ká máa fi tọrọ?
Mr Sharp Sharp, ẹ káàbọ̀ láti London.
Ní Nàìjíríà, ṣó yẹ ká máa fi gba Buhari ká máa fi tọrọ? Torí ìgbà Buhari gan fẹ́ẹ̀ sàn ju ìgbà bàbá Tinubu yìí lọ. Àmọ́ mi ò rí àwọn tí wọ́n dìbọ́ǹkì ọ̀rọ̀ Sahara Reporter tó, mi ò rí wọn bú. Torí tó bá jẹ́ pé lára àwọn ọmọ tí wọ́n ní kí ló ti ń pè ní wọ́n stampede, wọn ò ní jókòó síbẹ̀ kó sọ fún wa wípé ẹ ṣèbí àwọn ìṣòro yìí ti wà kí bàbá Tinubu tó dé. Ṣebí nǹkan tí wọ́n promise wa ni pé táwọn bá ti dé, nǹkan máa dẹ̀rọ̀. Ní tí wọ́n bá wa sọ ni wípé tí àwọn bá dé, gbogbo nǹkan tá à ń face tó jẹ́ bíi ìyà tó ń jẹ wá nígbà tí bàbá Buhari wà ń bẹ̀ làwọn máa sọ dẹ̀rọ̀. Ó ṣe wá jẹ́ gbà tiwọn, ó ṣe wá di ìlọ́po ìlọ́po méjì, ìlọ́po mẹ́ta ìyà yẹn. Ìyà yóò tó yìí gbà tí bàbá Buhari.
Kọ́lọ́mọ sọ̀rọ̀ wa ní from fry pan to fire.
Eléyìí tún ju fry pan to fire lọ, Alájì.
Lóòótọ́.
Ó ju fry pan to fire lọ. Eléyìí dàbí ìgbà tí wọ́n kọ̀ tí wọ́n tí téèyàn lọ síbi reservoir bí tó gbé petrol sí, téèyàn dẹ̀ sọnà sí, iná yẹn wá ń jó yìyìyìyì. Ẹni tí yóò súnmọ́ bí iná yẹn gan, ó ń fìlì yìí tì yẹn. Alájì, ń jẹ́ mọ̀ pé wọ́n ti ṣe meeting lọ́rùn?
Níbo ní jọ̀run?
Ọ̀run kan náà tẹ́ mọ̀.
Ṣé ẹ tó ti talẹ̀ lọ́run ni?
Ẹ̀yin ẹ má worry.
Ẹ mọ̀mọ̀ tásán mọ́ ọ̀tọ̀ lọ́run dà.
Mi ìta sánmọ̀.
Ẹ mọ̀mọ̀ tásán mọ́.
Wọ́n ti ṣe meeting lọ́rùn báyìí sìn.
Pé kí ni?
Àwọn ọmọ tó yẹ kó wá sí Nàìjíríà sìn, gbogbo wọn sì wọn ò wá Nàìjíríà mọ́ o.
Ah, níbo náà wọ́n gbà lọ?
Alájì, gbogbo àwọn ọmọ yìí náà wọn ò fẹ́ wá bá bàbá Tinubu lórí àlèfà.
Ah, wọn àti ìṣètò tó fẹ́ wálé ayé nìyẹn o.
Wọ́n ń lọ lu bòmí o.
Ah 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 ah, ṣé tẹ́ ẹ sọ nìyẹn? Wọ́n làwọn ò lọ sọ́hùn.
Wọ́n náà wọn ò lọ Nàìjíríà.
Kan wà.
Kọ́ wá bo Ghana lẹ́yìn wá.
Ah ah, ó tọ́ mọ̀ ni.
Nàìjíríà kọ́ lẹ wà yìí.
Ọkàn mi ti fò pé.
Nígbà tẹ́ni kọ́ wa nígbà bá máa bọ̀, ibi ló ń bọ̀ o.
Ẹ Bíbélì ni ẹ jẹ́ káwọn ọmọdé kó wà tó ráwọn ìjọba Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni, bọ̀ wọ́n náà wọn ò ní lọ Nàìjíríà. Wọ́n ti ṣe meeting lọ́rùn, kò sọ́mọ tó ń lọ Nàìjíríà mọ́ báyìí sí.
Wàhálà lélẹ́yìí o.
Torí ṣẹ́rí ọ̀rọ̀ tí reporter tí Sahara tó sọ Tó report yẹn, wọ́n rí sọ, Alhaji, wọ́n rí sọ, torí wípé tó bá jẹ́ wípé gbogbo àwọn nǹkan yóò ṣẹlẹ̀, kò sí ebi.
Sahara Reporter report yẹn.
A sọ pé kò lè ṣebi o, but ká ní pé ó limit, ká ní pé ó reduce, Alhaji, a ní rí sẹ́rí. Mi gbọ́dọ̀ sọ pé mo fẹ́ lọ sí Nàìjíríà ń sìn, kí wá kọ̀ dúró pé kíkọ̀ rí channel kan, kíkọ̀ sọ pé ẹ wá o, mo fẹ́ pín kí ló kéré jù lọ́nà?
Àgbálùmọ̀.
Mo fẹ́ pín àgbálùmọ̀, kíkọ̀ sọ pé àgbálùmọ̀.
Àgbálùmọ̀.
Alájì, a sì máa rí millions of èèyàn tó máa yọjú fóun bọ́ àgbàgbálùmọ̀ ọ̀fẹ́.
Ah, ọmọ àyọjú o.
Wọ́n sì tún fi mọ́tò, wọ́n á fi kó àwọn kan wá.
Láti wá, torí táwọn arò ní pé tán bá gba àgbálùmọ̀ tó bá pọ̀, àwọn á lọ tó ta.
Àwọn alọ́túntà. Alájì, ebi ni.
Ah.
Alájì, tí n bá dúró síta tí mo ní mo fẹ́ ha àgbàdo, ìkíní àgbàdo.
Pé àgbàdo tí mò ń sọ yìí gan, àgbàdo ò sí mbẹ̀, kúkú lọ sẹ́kù o.
Ló ṣẹ́kù, àwọn èèyàn sì máa wá gba kùkù. Alájì, àwọn èèyàn sì máa gba kùkù àgbàdo.
Ọ̀rọ̀ tẹ́ ń sọ iṣẹ́ wàá fẹ́ mọ dẹ́rù bà mí.
Torí ibi tí ebi yẹn lè dé Nàìjíríà. Alájì, mo pàdé èèyàn kan ní sometime ago, bí ọ̀sẹ̀ tó kọ ọ̀sẹ̀ 2 nsìn. Ibo mo ti pàdé ẹ̀? Mo pàdé ẹ̀ ní park.
Bí ọ̀sẹ̀ 2 tó kọjá yìí.
Ọmọdé ọ̀sẹ̀ 2 nsìn. Akọ mo ń ṣe mọ̀ pé àwọn ibi tí èmi wà, àwọn mọ́tò Nàìjíríà tó ń wá láti Nàìjíríà.
Tó ń wá, tó ń kó nǹkan oríṣiríṣi.
Mo kàn rí wọn tó ń sọ, "Ah, Olúwa ṣé o, Olúwa mo dúpẹ́ o, Olúwa mo dúpẹ́ pé mo tiẹ̀ ti kó nù ìlú yẹn o." Kí ni, ah, ìwọ Ọlọ́run o ṣé o, wàá jẹ́ kílẹ̀ yìí gbè mí o.
Àmì Jésù o.
Mo dẹ̀ wà force láti sọ Yorùbá pé, ah ah, ẹ̀gbọ́n, Ṣé ò sí?
Ṣé ò sí?
Ó ní, ah, ẹ̀gbọ́n.
Sẹ́yìn àti Tinubu ń jà ní.
Ẹ mọ ohun tó ṣẹlẹ̀ nínú ìlú yẹn o, ohun tó ń ṣẹlẹ̀ nínú ìlú yẹn báyìí, ẹ̀gbọ́n, ah, mi gbọ́dọ̀ parọ́ fún yín, ìlú yẹn le. Wọ́n á ní, ẹ̀gbọ́n, ẹ farabalẹ̀.
Ẹ bá a sọ̀rọ̀, kò yé mi.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jẹ́ ká sọ̀rọ̀ ní tùbínùbí. Ah, ẹ̀gbọ́n, ah, àyà mi kàn já bí mo ṣe ń bọ̀ ni, ẹ̀rù ń bà mí bọ̀. Ìgbà tí mo ti wọ Ghana sìn, mo mọ̀ pé Ọlọ́run á ṣe yanu. Mo ní mi ìsọ pé Ọlọ́run ò ní ṣe yanu, ṣe rí ọ̀nà àrà lọ́lọ́run fi ń ṣe yanu. Mo ní ẹ kọ́kọ́ farabalẹ̀, ó dà, kí lẹ máa mu, kí lẹ máa ń jẹ? Mo róúnjẹ fún wọn, mo ra ẹlẹ́rìí dòdò, mo rà fún wọn.
Ẹ tún mú ilé náà sí.
Ẹ mọ ilé náà sí bọ̀. Mo wá jẹ́ kọ́ mọ̀, mo wá ní, ẹ̀gbọ́n, yín tí mo rà yẹn ò mí pé báyìí ẹ ṣe máa máa ráwọn èèyàn tó máa máa rà fún yín rè o.
Àwọn wèrè pọ̀ ń bí náà o.
Wèrè náà wà ń bí o, àmọ́ mo kọ́kọ́ fẹ́ gbọ́ tẹnu yín. Alájì, wọ́n ń jẹ́ kí n máa mọ̀ wípé tí if care is not taken, tí wọn ò bá fi wọ̀rọ̀kọ̀ fi ṣe àdá, Á dé stage kan Nàìjíríà débi wípé a máa padà sí pé ká máa jẹ ara wa.
Tá a sì gbàdúrà kírú ẹ̀ ó ṣẹlẹ̀.
Tá a dẹ̀ gbàdúrà kí ló ẹ̀ ṣẹlẹ̀.
Ẹ ń gbé èèyàn bá wá ń jẹ́ èèyàn láì sásìkò tí ẹ ń fowó ra owó Nàìjíríà.
Alhaji, ó ní máa tó táìmù kan pé wọ́n á kàn máa rí pé à kí ló ṣe mẹ́yẹn, à orí èèyàn kan ló wà ní ọ̀dọ̀ tèmi. Apẹ́yìn
Ẹja lẹja ń jẹ sanra la ti ń gbọ́ tẹ́lẹ̀.
torí wípé ebi yẹn pọ̀ débi wípé ẹlòmíì ò ní omi nínú ilé ẹ̀ tó fẹ́ mu. Tàbá dẹ̀ sọ, wọ́n ní wọn ò ní jẹ́ káwọn sọ̀rọ̀.
Ìròyìn ló tún ti jáde yẹn. Àwọn ò tiẹ̀ ń pa àti rìpọ́ọ̀tù yẹn látàárọ̀. Wọ́n tẹ èèyàn 10 pa níbi tí wọ́n ti ń pín oúnjẹ ọ̀fẹ́ l'Àbújá. Wọ́n ní ròyìn rèé o.
Alhaji,
Àti sọ yẹn látẹ̀kọ́ tiwa.
ṣé ó tó ń pé kéèyàn kí stampede wà níbi tí wọ́n kọ̀ ti ń pín oúnjẹ? Alhaji, wọ́n ń ṣe sàárà láyé ìgbà yẹn nàá.
Àà tí wọ́n pín mọ́sà tí wọ́n pín àkàrà.
Alhaji, láyé ìgbà yẹn ojúgun ò tí ì là débi pé irú Alhaji ìgbà sìn ojú ti là. Ayé ìgbà yẹn ojú ò tí ì là débi pé even gan bàbá olówó ó lè wá bá yín jẹ, ó lè wá dìde wá bá yín jẹ ẹ̀ kí ló ti ń gbè sàárà. Níbi tí mo gbọ́ dé nígbà táwọn àwọn bàbá àwọn ìyá àyà táwọn sì wà ní ọlọ́mọge, wọ́n nígbà yẹn tí wọ́n bá ṣe pé wọ́n fẹ́ ṣe sàárà, bóyá èèyàn kan wọ́n kọ̀ wọ́n ríran sí pé kó ṣe sàárà àwọn, kó ṣèpèsè fáwọn ọmọdé nǹkan kan. Wọ́n ní wọ́n dẹ̀ máa gbé ìpèsè, wọ́n máa gbé sàárà yẹn wá. Ẹ̀yin ọmọ kéékèèké ẹ wá jẹ sàárà. Àwọn máa lọ gidigidi. Ìyẹn wọ́n náà wọ́n tiẹ̀ tún máa sáré, àwọn máa bu gbogbo nǹkan táwọn bá lè bu, àwọn máa ṣe gbogbo ẹ̀ táwọn máa jẹ. Kò sí stampede láyé ìgbà yẹn, torí pé ìgbà yẹn kò sébi lọ dọ́ndọ́n. Gbogbo ìtẹ́ bá rí pé bóyá kí ní àjẹkún lọ́kọ̀ fìyẹn ṣe, kálukú ń jẹun ó ń yó. Àmọ́ láyé èsìn tójú ti wá là, tójú ti là, tí gbogbo nǹkan ti wà advance, èèyàn ò gbọ́dọ̀ bọ́ síta ń sìn kó sọ pé ẹ wá jẹ sàárà. Tí wọn ò bá rí sàárà yẹn, wọ́n rẹ́dí àti lu ẹni yẹn gan.
Ó ń tàn kán mọ́ tiẹ̀ jẹun gangan ló ṣe kókó.
Gbẹ̀hún náà mo ń sọ, wọ́n á jẹun tọ̀hún, wọ́n á jẹun tọ̀hún yánnayànna, wọ́n tún lè dé yín mọ́ táyà, tó bá gbé wọn tó wà, wọ́n á dé yín mọ́ táyà. Alájì, èèyàn bí mo ṣe wà yín, irú bí mo ṣe wà yín sìn, èèyàn kò gbọ́dọ̀ sọ pé òun ríran sí mi pé kì í ṣe sàárà, mi ò ní ṣe. Alájì, mi ò ní ṣe torí wípé ọwọ́ ibi tí gbogbo nǹkan dé Nàìjíríà yìí, ó ti ń ju agbára àwọn tí wọ́n fẹ́ ṣe, tí wọ́n fẹ́ help gan lọ. Torí wípé ebi yẹn ti pọ̀ débi wípé kò sí nǹkan tẹ́ lè gbé lẹ̀ tó lè tó àwọn èèyàn gan mọ́. Ebi ni. Alájì, kẹ́ gbé àpò rice 1 million lẹ̀ báyìí sí, kò tó ń tó lè tán ìṣòro tó wà ńlẹ̀ báyìí.
Kódà kẹ́kọ̀ọ́ jẹ́ ráìsì olókùúta.
Àwọn èèyàn rẹ́dí àti jẹ ráìsì tó ti bàjẹ́, wọ́n tún máa gbọ́ tá a bá sa sóòrùn, ó máa wà òkè. Ìṣẹ́ àti ìyà ló ń jẹ́ bẹ́ẹ̀. Ibi tí ìṣẹ́ àti ìyà tó mú àwọn èèyàn dé, tàbádẹ̀ máa sọ́nsìn wọ́n náwọn làwọn eradicate ebi kan níbì kan, meanwhile ebi ń pa àwọn èèyàn nínú ìlú tiyín. Àárí àwọn mọ́tò tó máa fi kó oúnjẹ jáde tó máa náwọn ń kó lọ fún ìlú tó need help. Ṣé Nàìjíríà náà need help? Nàìjíríà need help now. Ìyàn ń mú nínú ìlú yẹn. Sódìgbà tí gbogbo aráàlú bá kú tán, tí kò séyàn mọ́ nínú ìlú kó tó mọ̀ wípé àwọn máa put things into places, àwọn máa láti ṣe àwọn nǹkan tó yẹ káwọn ṣe. Kí dẹ̀ ló fa gbogbo eléyìí? Gbogbo tó fa gbogbo eléyìí ò ju wípé àwọn tó yẹ kó lọ sóko, àwọn àgbẹ̀ wa, wọn ò lè lọ sóko lọ ṣe nǹkan ọ̀gbìn mọ́ torí àwọn ajínigbé, àwọn agbénipa.
Gbogbo àwọn ibi tó yẹ kó fojú tó nìyẹn o. Torí tó bá jẹ́ wípé wọ́n mójútó àwọn kìíní tí security wà, tó jẹ́ pé àwọn aṣọ́gbó gbogbo ẹ̀ ló wà, tí kìí ṣe pé bóyá bàbá ń bàbá tó ń lọ lóko wọ́n kidnap ẹ̀, wọ́n put àwọn èèyàn, wọ́n put àwọn measures àwọn kìíní, security wà fáwọn èèyàn, wọn àwọn ò jí wọn gbé, wọ́n á lọ sóko, wọ́n á lọ gbin nǹkan, oúnjẹ máa wà nínú ìlú. Àwọn èèyàn sọ pé ẹ wọ́n ti fi gbogbo ẹ wọ́n ti fi farming lẹ̀, wọ́n ti fi nǹkan ọ̀gbìn ẹ, wọ́n ọ̀gbìn nǹkan mọ́. Ta ló fẹ́ lọ fi ẹ̀mí ara ẹ̀ wéwu? Gbogbo àwọn nǹkan yìí ló ń fa wàhálà, gbogbo àwọn nǹkan yìí ló ń fa ìbá tó ń kó bànújẹ́ bá wa ń sìn. Kò ní yà mí lẹ́nu, Alhaji, tẹ bá gbọ́n pé even gan àwọn tí wọ́n lọ gba gbogbo àwọn kíní tí stampede fi wà, àgbẹ̀ nǹkan nǹkan wà láàrin wọn, àwọn ìyálọ́jà nǹkan nǹkan, àwọn tó yẹ pé wọ́n ṣe business wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá ní kó máa blame Tinubu. Tinubu ló máa blame torí Tinubu ló wà ń bẹ̀ ń sìn. Tinubu ló wà ń bẹ̀ ń sìn. Tinubu ló ti promise wa ní so many things nípa àwọn máa put things into measures, àwọn máa put things into places, àwọn máa tún eléyìí ṣe, àwọn máa ṣe gbá, àwọn máa ṣàwo.
Bọ̀tá ṣe wà aráwọ̀ èyí tí ń sọ pé ṣé wọ́n ní Tinubu ò sọ fún yín pé òun ò tó lò ṣe wọ́n lọ́kàn sọ pé ẹgbẹ́ kìíní ìwé mi lọ́kàn.
Kọ́ gbé kíní ẹ̀, ṣé wọn ní manifesto ni?
Àdìgbà tí màá yẹn sọ̀rọ̀ yẹn, wọ́n ní ṣé Tinubu promise ipò fẹ́ tó ṣe.
Alhaji, ṣé wọn ní manifesto?
Wọ́n ní ebi tó sọ fún yín ni pé ẹgbẹ́ wá èmi ló kàn ló sọ fún yín.
Ẹ wọ́n gbé fún un, bọ̀ ó gbé manifesto, wọ́n ṣàṣe manifesto. Kò sí pàṣẹ tí ó ní manifesto ń gbà ìdìbò. Tó bá dẹ̀ jẹ́ pé kí lẹ wí?
Mo ní kò sẹ́ni tí ò ní ní manifesto.
Tó bá dẹ̀ jẹ́ pé orí ìyẹn ló fẹ́ sọ, ọdún 4 máa tó pé o.
Ọ̀rọ̀ ńlá tó wà mẹ́lẹ̀ sọ yẹn o.
Ọdún 4 míì máa tó pé o, kó má gbàgbé o.
Ọ̀rọ̀ ńlá tó wà ń bẹ̀ òun lẹ sọ yẹn.
Tó bá nítorí pé wọ́n sọ pé kó gbé kinní wa, torí ọdún 4 míì bá pé ń sìn.
Ṣé wọ́n á tó ní ká tó gbé wá náà ni?
Ṣé wọ́n máa tún sọ pé ká tún gbé wá náà ni o? Ẹ jẹ́ ká máa àwọn nǹkan tá à ń pass through Nàìjíríà, ó ti ju agbára wa lọ, Alhaji.
Ó ti ju agbára wa lọ.
Ó ti ju agbára wa lọ. Ìgbà kan ní ẹni tó bá wá láti Nàìjíríà tó lè survive Nàìjíríà, ó lè survive everywhere. Lóòótọ́ ni, but ó ti wá ń di pé Nàìjíríà gan ò ṣeé survive mọ́ báyìí. Mo kí àwọn èèyàn tó ń wà ń bẹ̀, mo kí àwọn ẹbí wa tó wà ń bẹ̀. Aláàjì, tí wọ́n ń pass through, èèyàn máa gbé ọjà lẹ̀ láti àárọ̀, ká má rẹni tó máa patronize ẹ̀. A máa rá àwọn tó jẹ́ wípé wọ́n á lọ látàárọ̀, tó bá ń bọ̀ lé wọn ò ní rí kankan mú bọ̀. Ará àwọn èèyàn tó jẹ́ pé wọ́n rìn ẹ̀, wọ́n wọ mọ́tò lọ bí iṣẹ́ ni, wọ́n ń fẹsẹ̀ rìn bọ̀ ńlé ni o, wọ́n ń fi ẹsẹ̀ rìn bọ̀. Àwọn gbogbo ibi tó yẹ káwọn bàbá Tinubu kọ́ fi ọwọ́ sí, kọ́ fojú sí, kọ́ try láti make sure wípé àwọn security wa wà tight fún àwọn tó wọ́n ń ṣe nǹkan ọ̀gbìn, nǹkan ọ̀sìn, wọn ò ṣe fún wa. Ẹ dẹ̀ ní ká má blame wọn, ẹ ní ká má blame bàbá Tinubu.
Ọ̀rọ̀ ńlá rè.
Ṣé àwọn gbàdúrà ń pé bí life àwọn tí ebi ń pa yẹn, tí wọ́n táwọn èèyàn ń kó oúnjẹ lọ fún tán, tí wọ́n ń ṣe gidigidi tó ń lọ yẹn, ṣáwọn gbàdúrà pé kí life àwọn padà rí bẹ́ẹ̀, àbí life kọ̀ọ̀kan nú àwọn ọmọ wọn kó rí bẹ́ẹ̀? Wọ́n ń febi pa àwọn èèyàn, wọ́n ń fi ebi pa àwọn èèyàn. Àmọ́ lára àwọn tí wọ́n ń fi ebi pa yìí, tá a bá gbọ́ wípé lára wọn lọ sọ́jà, ó lọ jí àgbàdo,
Wọ́n lè dájọ́ kú fún o.
Wọ́n lè dájọ́ kú fún, torí àtìrẹ́ni tó lọ jí adìyẹ Tó dájọ́ kú fún o, but èèyàn Yahaya Bello tó jí over billions of naira.
Ó tiẹ̀ ti ń logi báyìí, wọ́n ní wọ́n lẹ́gbẹ̀ẹ́ ti ń dùn, ó ti ń logi méjì táwọn.
Ta ni?
Yahaya Bello, ó ti ń logi táwọn arọ́ máa ń lò yẹn.
Ó ń logi.
Wọ́n ló sick lẹ́nu bí ìjẹta.
Alájì àti treat kìíní ẹ̀ rí, wọn yé má sick nígbà tó bá wọ inú ẹ̀wọ̀n tí wọ́n bá ti ní problem.
Kódà Igi méjì kan báyìí nílò báyìí.
Alájì, igi yẹn gan wọ́n fi ẹ̀pọ̀ ẹ̀ ní kò yẹ kó fún gi.
Àwọn ènìyàn tó wá ká náà wá sọ pé tó bá ti fẹ́ dàǹbarú owó tó jí yẹn, wọ́n wá ní wọ́n ní problem, wọ́n wá ní ẹ̀ discharge wọn for medical.
Ká kìíní òun náà mo ń sọ, kò lókì látijọ́ ọjọ́ ya Alájì.
Kò lò.
Àmọ́ ńgbà tí ọwọ́ tẹ̀ ló ń logi. No now, òun ó tẹ̀ ẹ́ kọ́ gba gbogbo owó tó wà lọ́wọ́ ẹ̀kọ́ dẹ̀ yìnbọn kọ́ pa ni. Bàbá ẹ ìgé lọ́tí ń pè yìí ẹ Emefiele, ẹ wá dúró létọ́ ni wọ́n gbà lọ́wọ́ ẹ̀.
Ṣé ẹ ti ẹ̀rọ yẹn, ó lágbára.
Over 700 and something, 753 àbí 757 kọ́ ni. Alhaji, àti mọ̀bí tí ọ̀rọ̀ yẹn máa Àti mọ̀bí tí ó máa já tó máa já sí báyìí sìn.
Ló pọ̀ lọ rẹpẹtẹ.
Àwọn ilé wà ń bẹ̀, wọ́n ń kó owó ìlú jẹ, wọ́n ẹ̀dẹ̀ ń lọ lọ́dọọdún, ẹ lọ ń yá owó from international. Àwọn èèyàn kọ́ dẹ̀ ẹ̀ ń bẹ́zù lówó yìí, ẹ̀ẹ́dẹ̀ rí nǹkan kan ṣe sí.
A máa ṣojú òpó lẹ̀ láìpẹ́ yìí tá a bá ti dé látàbálà ìkéde àti ìpolówó ọjà. Mo ń gbádùn yìí díje bàbá.
Ẹ̀ẹ́dẹ̀ rí nǹkan kan ṣe sí. Bọ̀ ẹ fẹ́ máa gbé blame lé àwọn ẹni ẹlẹ́ni tó jẹ́ wípé ntọ́ máa jẹ gan ni wọ́n lára.
Bẹ́ẹ̀ni.
Ẹ fẹ́ máa gbé blame lé wọn lórí, kò dáa, kò dáa.
Àwọn tó sì lọ tòsí nùrùn tí wọ́n tẹ̀ka.
Tọ́tẹ̀ka.
Ara wọn náà làwọn tó ń kú yìí.
Ló ń kú yìí. Àwọn tí wọ́n lọ tẹ̀ka fún yín, tí wọ́n dìbò fún yín, kíní yìí ò dáa. Ẹ sọ ṣe tẹ bá bìlífù pé gbà tí yín ti ń lọ, ẹ̀yin ẹ mọ̀ pé gbà díẹ̀ ló kù fún yín. Ẹ rántí pé ẹ bímọ, ẹ rántí pé ẹ máa náwọn ọmọ ọmọ.
Ọlọ́run ò bímọ, ṣùgbọ́n bí ẹ̀sán.
Àmọ́ Bẹ́sàn.
Ó bí ẹ̀sán, ó bí ẹ̀sán.
Tásìkò bá tó ń sìn, táwọn nǹkan burúkú tájálù burúkú bá bẹ̀rẹ̀ sí ní jálù àwọn ọmọ yín nǹkan kan, ẹ wá àwọn kan náà tó máa jà, ẹ jẹ́ ká ṣàánú wọn. Èmi ò láàánú kankan tèmi fẹ́ ṣe o, torí wípé àwọn fúnra wọn ló ń àwọn bàbá wọn ló ń fi ọwọ́ ara wọn fa tí ò yẹ kó fa o. Àwọn ọmọ wọn náà lajú lẹ̀ o, àwọn ọmọ wọn lajú lẹ̀ o.
Kọ́ máa di pé bàbá yín ti jẹ́ èso kinní kan, ẹ̀yin ọmọlẹ́yìn ò mọ̀ kan o.
Lẹ́yìn nǹkan o.
Yóò tiẹ̀ kan, kò tí ì kan wọn. Bàbá wọn ń jèso sìn, ẹnìkan kò gbọ́.
Ẹnì kankan ò gbọ́. Ẹ̀yin náà dẹ̀ ń wò wọ́n o, ẹ̀rí wọn bọ́ ṣe ń jẹ́ o.
Téyín bá bẹ̀rẹ̀ sí í kan ẹ̀yin ọmọ tó.
Tẹ́yìn bá bẹ̀rẹ̀ sí ní kan ẹ̀yin ọmọ náà.
Ìyẹn ó di adúníyá nìyẹn o. Ìyá adúníyá nìyẹn o.
Alhaji, ọ̀rọ̀ tèmi máa sọ fún wọn ní pé kó sọ ọ ṣe, kó ṣe ní tó yẹ kó ṣe, torí wípé bá lọ bá lọ, Àbọ̀ ń bọ̀.
Àbọ̀ ń bọ̀. Ẹ jáde lè ṣe Kíbla táyì tó. Ẹ̀yin alálàájì tẹ́ fẹ́ lọ sí àjì lọ́dún tó ń bọ̀, aláàjì tuntun, aláàjà tuntun, iléeṣẹ́ Kíbla táyì ní ká sọ fún yín pé ẹ tètè pé àwọn kán lè tètè sọ fún yín bẹ́ẹ̀ bá ṣe máa ṣe. Any country tẹ́ bá ń gbé, ẹ̀yin kan pè wọ́n pé ẹ fẹ́ tẹ̀lé wọn lọ sí hajj, ẹ fẹ́ lọ Mọ́kà lọ́dún tó ń bọ̀. Ẹ sọ country tẹ́ bá ń gbé fún wọn. Tó bá dẹ̀ jẹ́ pé ẹ fẹ́ rán ẹ lọ sí hajj láti Nàìjíríà, ẹ pè wọ́n. Wọ́n ní branches tó pọ̀ Nàìjíríà, head office wọn ló wà ní Canada. Ẹ̀yin tẹ́ ẹ bá pè wọ́n báyìí báyìí, owó tẹ́ máa san máa kéré sí ti àwọn tó bá dé lọ́wọ́ létà wa. Ẹ já gbọ́ polówó wọn láti bẹ̀ káwa lọ sójú òpó lẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ.
Sí umra lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ ẹ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Ọ̀rọ̀ yẹn nìyẹn, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì, òun náà ní tiwọn. Nọ́mbà wọn rèé lẹ́ẹ̀kan sí i, ìyẹn nọ́mbà àti iléeṣẹ́ Kiblatain fẹ́yìn tẹ́ bá fẹ́ lọ sí Hajj: +1 780 680 2184, +1 780 680 2184. Ẹ gbọ́ nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn. Tó díje bá jẹ́ kí lè fẹ́ fi round up ọ̀rọ̀ yín ká tó di pé a máa ṣojú òpó lẹ̀.
Alájì.
Ẹ̀yin aráalé, ẹ má pe nọ́mbà tó parí pẹ̀lú 659. Ẹ má gbàgbé o. Ẹ̀yin tẹ́ bá fẹ́ pè wá, ẹ má pe nọ́mbà wa tó bá parí pẹ̀lú 659. Ìkejì ní kẹ́ ẹ pè. Ẹ jásáré náà gan eléyìí.
Ẹ já sáré.
Ọ̀rọ̀ tí Sowore bọ́, ọ̀rọ̀ tó tró sí Tinubu, òun nìyẹn. Ẹ ló mà.
Hello, Alhaji. Yes, sir. Ṣe rí ọ̀rọ̀ tí tẹ́lẹ̀nì sọ?
Sowore.
Sowore kò sì sọ, kò sì sọ, kò sì sọ rárá rà. Ta ló fa ìṣẹ́ àti ìyà báwọn èèyàn? Ìgbáyé Buhari kò burú tẹ́lẹ̀ náà. Ẹ kàn sọ pé wọ́n ti ń jẹ, ṣé wọ́n ti ń jẹra ara wọn báyìí? Ṣé ẹni tó bímọ mẹ́rin tó lọ ta ẹyọ kan tó ní kí ló dé, tó lòun fẹ́ fi tó fi tán, tó ó lòun fẹ́ fi tó ó lòun fẹ́ fowó ìtọ́jú àwọn ilé tó kù, ṣé wọ́n ti bẹ̀rẹ̀ sí jẹ? Ṣèbí ẹ̀ tí rí ni? Ṣé wọ́n ti rí ibi tá ti ń jẹ? Ṣèbí ní Ondo State, ṣèbí ní ìlú tá ti pọmọ wọn jẹ́ mbẹ̀ ẹ́. Bàbá ẹgbẹ́ kínní wá, èmi ló kàn. Ṣé ojú ẹ̀ fọ́ báyìí kò rí iná? Ẹnu ọjọ́ 3 báyìí, bílíọ̀n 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 ló tún kó lọ sí lónìí. Kọ̀kọ̀ lọ́wọ́ o. Ó kó bílíọ̀n bílíọ̀n, ó kó lọ sí another country. Ẹ́ gbogbo wọn, Ọlọ́run máa nà wọ́n ní pàṣán. Wọn tán ṣe bó lẹ́ni tó ní lọ́kàn láti tú ìlú ṣe, tó bá ti wọbẹ̀ yẹn, wọ́n á mú wọgbẹ́ òkùnkùn wọn, wọn ní jẹ́kẹ́ kí ṣe yẹ dé kó ti mẹkáníìkì 12 kó tì í mọ́lé nìbàdàn, kó sọ pé wọ́n fẹ́ dìtẹ̀ gbàjọba lọ́wọ́ òun. Ẹ jọ, ṣé spanner náà gbé dání tó fẹ́ fi gbàjọba lọ́wọ́ ẹ̀, àbí screwdriver láì gbébọn lórí tó owó bí táwọn yẹn ti ń ṣiṣẹ́, táwọn yẹn gbé placard síta tó ń pariwo pé kí gbogbo àgbáyé gbà wọ́n? Oníṣẹ́ Mákindé olóró wọn tì mọ́lé tó ní wọ́n fẹ́ dìtẹ̀ gbàjọba lọ́wọ́ òun. Lágbára Ọlọ́run, gbogbo wọn, ìdá Ọlọ́run máa bà wọ́n nìkọ̀ọ̀kan. Wọ́n máa rí bínú Ọlọ́run ni. Gbogbo àwọn tá ní wọ́n ṣèjọba lé wa lórí tó fara ń ní wa yìí, wọ́n á rí bínú Ọlọ́run. Ọmọ wọn gan á rí bínú Ọlọ́run. Ìran ìran níran wọ́n á rí bínú Ọlọ́run, torí gbogbo eléyìí tó ṣẹlẹ̀ nísìn, ọjọ́ Tinubu ò tí pọ́dún 2 báyìí tí gbogbo ìkan lè ra kokokoko bí eléyìí.
Bẹ́ẹ̀ni o.
Torí ìgbà ayé Buhari nísìn, kò sẹ́ni tó ń gba ráìsì tó kú dànù bẹ́lẹ̀. Ìgbà bàbá gbọ̀sùn ni o. Ọba tó jẹ́ tí ìlú rógbó, orúkọ òní kúrò nínú ìwé ìtàn. Eléyìí tó dẹ̀ jẹ́ tí ìlú parẹ́, orúkọ ìnáà òní kúrò nínú ìwé ìtàn. Bó ṣe rí nìyẹn.
Ẹ ṣeun.
Ẹ sọ̀rọ̀ ó rí sọ gan ni, kò sí wàhálà, ẹ máa bètò yín lọ.
Ẹ ṣeun Yékìtì, ẹ ṣeun mà. Tó ẹ kí ni nǹkan tẹ́ ẹ rí sọ̀rọ̀ tí Yékìtì? Ẹ̀yin tẹ́ ń pè wá, ẹ má gbàgbé o, ẹ má pe nọ́mbà wa tó parí pẹ̀lú 659. Ẹ má pè yẹn, ẹ má pè yẹn. Ẹ̀yin tẹ́ ń pe nọ́mbà tó parí pẹ̀lú 659, a lè má gbé, àní gbé nọ́mbà yẹn, a lè fi receive call lé ní. Ẹ má pe nọ́mbà tó parí pẹ̀lú 659, ìkejì yẹn ní kẹ́ ẹ pè. Hello.
Tẹ̀síwájú, Aláàjì.
Ajínrere wa.
Mo ń gbọ́ yín.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Ajínrere Bàbá.
Àwa nìyẹn o. Yes sir, ẹ kú ètò.
Àwa mà nìyẹn tó ọ̀rọ̀ rẹ o.
Ọlọ́run á máa fún yín ṣe o.
Àmín.
Bẹ́ẹ̀ ni, ah, kí la tún fẹ́ sọ ju nǹkan tí ìyá Èkìtì ti sọ?
Àwọn èèyàn wá ní Sowore, wọ́n lórí Tinubu fín ni pé kò yẹ kí Sowore sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Bàbá kò yóò ní tani fi ń ta ní democracy la wà now. Tó bá ṣe pẹ̀lú Nàìjíríà tí ò dáa, we have free speech now, democracy la wà now, but just because Nigeria, if you talk anyhow, wọ́n máa arrest ẹni. They are not practicing democracy at all. Nǹkan tí Sowore sọ kò pa kò tẹ̀sẹ̀ ń sọ. Kẹ́ bá wo lọ́ọ̀yà Very Dark Man máa yẹn, ẹ̀hún Adéyanjú tó yẹ máa ń bá Tinubu sọ̀rọ̀, ìwà mọ̀ pé àwọn tó mọṣẹ́ nìyẹn. In fact, bàbá yẹn ti dá AP sílẹ̀. If gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí gan, mi máa fi sórí àwọn ìjọba wa, because if there is no hardship in the land, kò ní sí ọ̀dọ̀ máa àlá. Ṣé èmi fẹ́ jáde nísìnyí lọ́dún fẹ́ lọ gba rice àbọ̀ ọmọ mi, ṣé understand?
Bẹ́ẹ̀ ni.
Ó ní pé náà yóò bá yẹn o, but at least
Ẹ bọ̀dà tí yín ò ṣe ọ̀nà bíi rice yẹn.
Òun bá bá ìwà.
Kì í ṣe bíi rice àti turkey.
Gbogbo lẹ́yìn kan yìí máa jí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ wọn lọ́fà, because kí èèyàn ọkọ àti àwọn tó bá ń jáde, tó ń wọlé, tó ń wọ́n mú rọ́wọ́ mọ́ lọ sẹ́nu, wọn ní sọ pé káwọn máa lọ gbọ́ oúnjẹ náà, kò possible.
Sẹ́nu,
Then àwọn ọlọ́pàá wa yẹn pé ayé àwọn bíbí yẹn ti bàjẹ́. Ẹnìyẹn já police pátápátá. Kí ló ń kó pẹ̀ Queen Naomi, despite her personality, wọ́n máa lọ arrest ẹ o. But wọn ò sọ pé nǹkan tó ṣe dáa o, ṣe understand? But Wunmi tó jẹ́ pé wọ́n ti pẹ̀lú gbogbo nǹkan tó yàn sọ, despite people tó ń sọ pé is a prime suspect, people are pointing finger at her that is a prime suspect. Wọ́n máa mú Wunmi, wọ́n máa fi ṣẹ́ ní tí wọ́n dẹ̀ ń wò níran. At least kó tẹ̀ invite ẹ̀ ń pé Wunmi wá sọ tẹnu ẹ̀. Ẹ̀mí èèyàn ló gbà o, ẹ̀mí ọmọ ológo ló gbà o, bọ̀ torí pé eléyìí tó jẹ́ nípa tó yàn rí bọ̀, Mohbad tó jẹ́ ọmọ ológo àgbáyé, ògo 20 G lọmọ yẹn ní mílíọ̀nù G gan ló ní. Wọ́n kàn, they just shut that boy, wọ́n kàn short life ẹ̀ just like that. Àwọn ìjọba náà dẹ̀ ẹ̀ wo Wùmí pẹ̀lú gbogbo àwọn godfather tó ń tẹ̀lé lẹ́yìn tó. Àfi tó bá mọ̀ ń pa ẹ̀, Aláàjì, eléyìí ò ṣe pé àdàbí ni o. Àfi tó bá mọ̀ ń pa ẹ̀, ṣùgbọ́n tó bá mọ̀ ń pa ẹ̀, tó bá gbígba ọmọ, kò sí èyí tó máa sin wọ́n nu wọn. Wàláì tàláì, ọmọ wọn máa ṣọ́kúlẹ̀ kọ̀ọ̀kan ni. Àfi tó bá ṣe ní ọmọ ṣe the needful, because this man is not easy for him. In fact, baba Mohbad, ah, mo kí wọn o. Tí àwọn èèyàn bá kí wọn, mo kí wọn. That man is a strong man, is a strong man. Àwọn tó ń bá kan this QH Radio, kí ló ń kó Bukky Jesse and some other people. If not, máa yẹn máa ti dẹ́ ní àná. But just people báyẹn ṣe máa ń sọ fún àwọn ẹ̀kọ́ ìjìmọ̀ yẹn pé we get the justice. If not, bàbá mi bá ti rádaràda. So àwọn ìjọba, they have to ọlọ despite our personal tó ń arrest ẹ, but Wunmi tí ò jẹ́ kankan, tí ò já mọ́ anything, wọ́n filẹ̀. Ìdájọ́ náà máa tó dé lórí wọn. Alájọ máa bẹ́tò lọ sàmú.
Ẹ ṣé gan sir.
Ẹ ṣeun gan, Mr Samuel, ẹ ṣeun, ajínrere.
Borí adé QH Radio, bàbá ní bàbá. Ìdọ̀bálẹ̀ borí adé, borí adé QH.
Hello ma.
Alhaji, mo kí. Yes sir, ẹ kú sinmi èmi.
Mummy wa, ẹ káàbọ̀ sórí ètò ma.
Yes ma.
Yes sir, ẹ ṣe àdúpẹ́, ẹ kú òun.
Yes ma.
Mẹ́ta o.
Àwọ̀ wa nìyẹn.
Ọ̀rọ̀ rèé mà o.
Ọkọ̀ Alhaji, ẹ gbọ́. Yes sir, mo kọ́kọ́ fẹ́ tọrọ àforíjì o, mò ń pe nọ́mbà. Nọ́mbà tí ká má pè yẹn torí nǹkan tí mo fi save ẹ̀. Orúkọ QH Radio ni, so tó bá gbé jáde mi èyí tó Mo ṣe tún láti lọ check ẹ̀.
Ẹ mọ̀ èyí tó jẹ́ ń bẹ̀. Ok.
Ni mo ṣẹ̀ wá fi rí.
Yes ma, ẹ ṣé mummy.
Àforíjì fún yẹn o, because a fẹ́ máa flout ọ̀dà yín.
Ẹ ṣé. Ẹ ṣé mummy.
Ẹ ṣé sà. So then ìgbà míì tá a bá ń pè bẹ́ẹ̀ yẹn, ẹ má bínú, torí tá a bá rí network la fi ń sọ pé ká lè try kí network tó fail. Ṣe mọ̀ pé network wa ó yàtọ̀.
Bẹ́ẹ̀ni ma. Ó yàtọ̀,
And most of the time, nígbà míì kì í ṣe fault yín. Ìgbà míì storm lè wà, òjò lè máa rọ̀, kó máa affect network. So ẹ̀kọ̀ọ̀kan tá a bá ti rí network, a fẹ́ ní ká tètè pè kẹ́ lè ká lè dá sétò.
Bẹ́ẹ̀ni.
So bó ṣe rí nìyẹn o. Ẹ jọ̀ọ́, àfẹ́ àfẹ́ lu òfin mọ́lẹ̀ o.
Yes ma.
Ẹ ṣé sà.
Ẹ ṣé mummy.
So nípa ọ̀rọ̀ tí ẹ gbé wá, yes sà, ní pé Alhaji ṣe rí gbogbo ẹ̀ láti sọ. Ẹ Jídé Bàbá sọ ọ̀rọ̀ kan wípé ọ̀rọ̀ yìí mi mo gbàgbé mọ́ ṣe sàárín yẹn pé àwọn aráàlú Ó ti sún wọn báyìí. Wọ́n ti sún, wọn ti kọ ògiri. Kò dẹ̀ sí. Ṣé a nídìí láti sọ fún àwọn ìjọba wa ni, Alhaji? Kì í ṣe pé ní ebi ti ń pa aráàlú, ebi ti ń pa igún aráàlú, ọjọ́ ti pẹ́. Ó ń peléke sí ni, Alhaji. Nǹkan tí ẹ bá rà lánàá kọ́ lè máa rà lénìí. Tí àkọlù ṣe rí lọ́dún yìí, ẹ bá lọ sí àwọn other countries, inflation is all over the world, but Nigeria is so terrible. A dẹ̀ lè ṣaláì má sọ, kò síbi tí ò sí inflation, kò síbi tí economy yìí, kò sí ìlú tí ò bá, àfi tá a bá fẹ́ parọ́. But tí orílẹ̀-èdè wa Nàìjíríà, ó burú jáì. Ó burú jáì. Àfẹn tí ò bá gbọ́ròyìn, àfẹn tí ò bá ní, tí ò bá fi sí sílẹ̀ kó mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ìkíní, Aláàjì, kì í ṣe pé ní làwọn èèyàn ti ń kú níbi pé wọ́n ń pín nǹkan fún wọn. Aláàjì, ẹ jẹ́ ká máa wò ó. Wọn ò pín nǹkan fún èèyàn, wọ́n lọ ń jọ́ ọmọ ní school, wọ́n abduct àwọn ọmọ, wọ́n ká àwọn ọmọ sálọ. Kí làwọn ìjọba wa ṣe sí ní life? Ẹ wá dé school bẹ́ẹ̀, wọ́n kọ́ ọmọ 450 nígbà Buhari, nígbà tí Buhari visit state ẹ̀ lọ ni wọ́n jí ọmọ gbé. Alhaji, up to today we don't know how far. Chibok, wọ́n kó àwọn ọmọ ní school. School la pé tí a ti ní ká dá àwọn ẹlẹ́kọ̀ọ́, àwọn future of Nigeria jáde ní àwọn ọmọ tó a sọ wípé àwọn òbí wọn jìṣẹ́ jìyà lé lórí. That apart, nígbà tí COVID ṣẹlẹ̀, tí àwọn United Nations, United States, káàkiri UNESCO tó ń fún àwọn countries ní assistance láti fi curb corona tó wà níta, COVID. Ẹ jọ̀ọ́, kí ni wọ́n fi ṣe? Aláàjì, tá ẹ̀ bá gbàgbé, ebi, there is hunger in the land.
In the land o.
An hungry man is an angry man. People were pushed to the wall. Wọ́n bẹ̀rẹ̀ sí ní lọ loot warehouses tó ń kó àwọn palliative sí. Jídé Babs, ẹ jọ̀ọ́, àwọn driver tí wọ́n kó àwọn food items lọ sáwọn warehouses, are they not human beings?
Bẹ́ẹ̀ni.
If you see the lives of this driver tó ń wa àwọn trailer load of rice, a trailer load of rice contain 600 bags. Tó bá jẹ́ 50 kg, 600. Tó bá jẹ́ 25 kg, 1,200. Tẹ́ bá dé warehouse, in a warehouse, warehouse míì n tó máa contain, tá a bá wo rice yẹn la máa rò pé ó tóbi. Tó bá já wọn, tó offload wọn sínú warehouse, ẹ lanu, èèyàn ní lè pàdé. Jídé Babs, ẹ wo that alone. Ẹ wo àwọn èèyàn tó kú níbi pé wọ́n ń sá àsálà dé láti jẹ àti láti mu.
Láti mú.
Nígbà COVID yẹn, Alhaji, I watch one thing, fídíò kan lórí online. Ìyá yìí, ó ní òun láti lọ ta ike òróró méjì, ẹyọ kọ̀ọ̀kan ₦300, about 4 years ago tí COVID wà. Ó lóun tà á kóun lè fi rí agolo ẹ̀wà káwọn ọmọ lè fi jẹ. Ẹ wo iye tí ó pe agolo ẹ̀wà 4 years ago. Ẹ lọ béèrè iye tó ń ta agolo ẹ̀wà Ọ̀dìríkà ẹ̀wà
Nísìn. Nísìn.
or paint ẹ̀wà. And people wà, wọ́n lọ àwọn warehouses yìí, wọ́n fẹ́ ṣàkóso. Nígbà tí wọ́n loot bẹ̀, bí báwo làwọn èèyàn ṣe mọ̀ ibi tó kọ́ warehouse sí? Káti ẹ̀ sọ pé wọ́n lọ ṣe offloading yẹn lójúmọmọ, àbí tó wa ọkọ̀ yẹn lọ síbẹ̀, ṣé tán bá délé wọn ní sọ fáwọn family wọn ni? Àwọn ibi àwọn tẹ́bi wá ń pa tẹ lọ dé oúnjẹ mọ́mì, àwọn oúnjẹ food items míì wọ́n bàjẹ́. Pẹ̀lú àwọn èèyàn bù, wọ́n tún ń bù wọ́n yẹ̀pẹ̀. Ẹ̀mí lọ sí. Jídé Babs, kí ni àbájáde ẹ̀? Kí ni briefing tán ní lórí ẹ̀? Kí ni nǹkan tán ṣe sí? Lára àwọn tí a pè níjọba, ó kó palliative tó yẹ kán kó fún aráàlú, ó sọ pé òun fẹ́ fi ṣe souvenir. Kí ni nǹkan tá a fi ṣe? Ẹ wá mú ẹni tó bá jí chicken, ẹni kan dákọjọ kú fún wọn.
Alhaji,
Àgbẹ̀dìyẹ.
Irú ìlú wo la wà yìí? Ṣé òfin tó mú kúkúrú nǹkan ló mú àgbà, ló mú ẹni gíga? Ṣé rí gbogbo stampede yìí látòrí ti Queen Naomi, mo gbóṣùbà fún and gbogbo ohun tó yẹ kí àwọn ìjọba wa ṣe tí individual ń ṣe tó bá kù díẹ̀ káàtó, you can't blame them. Ẹ jẹ́ ká sọ òótọ́ ọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Ṣe needful. Àwọn ìlú tí ò tó Nàìjíríà, a rí ipa tó ń kó. Go to Kenya, go to South Africa, kẹ́ lọ wo nǹkan tó ń ṣe ń bẹ̀. Kì í ṣe pé à ní human and natural resources. Kí ló dé tó jẹ́ pé we are a kàn squander gbogbo ohun tí Ọlọ́run fún wa dànù, and we are deliberately and deliberately a fi ń fìyà jẹ common man? Òkè aṣọ ti Queen Naomi, tá a bá sọ pé lady yẹn ń tó ṣe pé bóyá kò ṣe dáadáa, kò plan dáadáa, ó dáa, ẹni tí ò ṣe rárá ń kọ́, kí la fẹ́ sọ fún? Èèyàn fẹ́ ṣe nǹkan of that magnitude, state government ò mọ̀, local government ibi lọ ṣe ń kọ́, tí wọ́n fẹ́ sọ fún àwọn wàwí àná. And these people, they are ohun tó yẹ kẹ́yìn ìjọba ṣe, common man ń ṣe láti give back. Ok, ìyẹn lọ. Kí ni nǹkan ìgbésẹ̀ wo lẹ ti gbé? Stampede tún wà l'Anambra, ó wà l'Abuja. You cannot be using people as the sacrifice. Kì í ṣe pé Ọlọ́run tó dá àwọn ìjọba wa kọ́ ló dá common man. We are created equally. A lè wà privilege ju ara wa lọ, but ìkankan náà ní wá níwájú Ọlọ́run.
Kò sí yàtọ̀.
Ẹbí mi léèrè. Mo máa ń sọ lórí platform yìí, àwọn local government ní grass level, kí ni database tán ní?
Kò sí yàtọ̀.
Àwọn nǹkan tẹ̀ ń ṣe, tẹ bá ní database, tẹ mọ̀ pé ẹ fẹ́ fáwọn èèyàn ní nǹkan, kí ni plan tẹ fi sílẹ̀? Tẹ dẹ̀ ti mọ magnitude àwọn tẹ fẹ́ assist, ẹ ṣe ràn wọ́n lọ́wọ́. Ní àwọn other countries, a máa rá àwọn volunteer tó máa fi time wọn lẹ̀. Àwọn kan náà máa pín rice yẹn, àwọn kan náà máa yẹ orúkọ wò, àwọn kan náà máa yẹ ID card wò. Wọ́n á ti fi gbogbo ètò yẹn síbẹ̀. Kí ló dé ẹ̀ ṣe ètò yìí? Ó dáa, Jídé Babs, ẹ sọ̀rọ̀ ńgbà tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀, àwọn tó dìbò fún wọn, òun náà stampede ara wọn nítorí bóyá rice 5 kg. Now, ètò tẹ́ ẹ ṣe nígbà táwọn èèyàn fẹ́ dìbò, káti ẹ̀ sọ pé ìyẹn náà kì í ṣe pé bóyá ó dán mọ́rán, why can't you utilize that system?
Kí ló dé tẹ̀ ṣe
Pé ok, ẹ fẹ́ wá gba nǹkan yìí, ẹ assist àwọn tó ń ṣe program yẹn pé kí nǹkan lè wà orderly. Bó ṣe pé ẹ máa tó alphabetically ni, from letter A to letter D, ìjọba yìí nìkan wá, ẹ̀yin letter A, time báyìí la fi slot yín sí. Nǹkan tí ò lẹ́nu kò ń gbójú yàn lọ. We can't blame people. When people are hungry, they can be angry. À ń sọ pé lòmíì àṣejù àwọn common man pọ̀, wọ́n máa lọ kó èèyàn méjì, wọ́n á lọ kó mọ́wàá, àwọn ẹlòmíì á lọ tà, àwọn ẹlòmíì á họ̀ ọ̀dẹ̀ sílé because of the fear of tomorrow. Who is to blame? À ń sọ lórí ètò yìí, tí aráàlú bá ń ṣe nǹkan tí ò dáa, kí la níjọba fún that we cannot correct them? For every action there is a reaction. So kí ni àwọn ìjọba wa ń ṣe? Jídé Babs, ẹ ti sọ̀rọ̀ àti Aláàjì, ẹ máa rọ́rọ̀ sọ o.
Màmá. Àmín.
Àwọn ìjọba wa à ní dákẹ́ o, ẹnu wa la máa fi gbára wálẹ̀ o. They have to wake up from slumber. Àwọn nǹkan tó ń ṣe, they should call, Nigerian government should encourage volunteerism. Kì í ṣe gbogbo ẹ̀ lówó. Àwọn kan wà, wọ́n ti dàgbà, they have knowledge. Àwọn kan wà, ọ̀dọ́ ni wọ́n, àwọn ọmọ tó ń ṣe iṣẹ́, even àwọn kan secondary school, utilize them. Ẹ kọ́ wọn wọ́n ṣe máa plan youth wọn, ẹ kọ́ wọn wọ́n ṣe máa wà useful fúnra wọn, wọ́n ṣe máa useful fún orílẹ̀-èdè. Tẹ bá utilize at least àwọn ọmọ tó ti jáde school cert tí wọ́n ti lọ sí university, why can't you utilize them? Bó ṣe pé àwọn náà máa lọ cross check àwọn orúkọ tẹ fẹ́ fún ní kinní, use them, encourage volunteerism, how to give back. Àwọn tó ń give back, wọn ò ṣe Ọlọ́run o. Wọ́n try láti sọ pé kí ni mo lè ṣe láti contribute to my society ni. Ohun tó gbé àwọn orílẹ̀-èdè táwa wà ró nìyẹn. Volunteerism òun ló gbé wọn ró, teamwork òun ló gbé wọn ró. So kí ìjọba wa, kì í ṣe pé ìjọba nìkan, àwọn aráàlú, tẹ́ ẹ̀ bá fi ìlànà yẹn sílẹ̀, àwọn tó fẹ́ ṣe, ẹ máa domi tútù sí wọn lọ́kàn ni. Àwọn tó dẹ̀ ń ṣe tí wọ́n bá ṣàṣeyọrí, àwọn míì tó fẹ́ ṣe, wọn ò ní fẹ́ jáde síta. So Jídé Babs, gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ kò sá ṣàdánù bẹ́ẹ̀ o. Mi ò bá ṣòwò rẹ wí o, Tíjọba wọn bá dúró lórí ẹsẹ̀ wọn, púpọ̀ nú ẹ̀ ọwọ́ ìjọba ló wà. Tẹ bá sọ pé àwọn aráàlú, àwọn náà ló ń dàrú ẹ̀ Common man ni.
Tó sẹ́yìn tó sẹ́yìn.
Tí common man bá ṣe nǹkan tí ò dáa, kí lòfin wà ń bẹ̀ fún? Kí ni ìlànà tá a fi sílẹ̀ kó tó di pé common man dàrú? Níbí báyìí, téèyàn bá ṣẹ̀, kì í ṣe pé ẹ̀ṣẹ̀ tó fi ṣe tó fi rúfin tó fi sílẹ̀ ló máa wò.
Ọ̀gá.
Wọ́n á wò pé kí ló lead ẹsẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ ni.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ìyẹn ni pé when there is an action, there is a reaction to it. Then kí ni consequence ẹ̀? Ṣé àwọn ìjọba aṣọ wà accountable? Ok, ẹ máa wọ̀ ń sìn yìí o, tátẹ́gùn bá tún ti fẹ́ sí ànígbọ̀n kankan mọ́.
Ànígbọ́mọ.
Similar event àtún ọkọ̀. We don't pray for similar event. Òun la fi gbogbo nǹkan tá à ń rí. Kò dìgbà tí èèyàn bá pààyàn. Hunger is an injustice, oppression is an injustice, insecurity is an injustice. Kí àwọn ìjọba wa, they should wake up. We love Nigeria. We keep saying it. A fẹ́ràn Nigeria. Who are the Nigerians? We human beings, we are the Nigerians. Ìjọba tó wà ń bẹ̀, àánú la rí gbà wọ́n fi wà ń bẹ̀. Tó bá lọ àkókò tiwọn tó wá kúrò bí àwọn ẹlòmíà sọ.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó bá wà ń bẹ̀, tó bá ṣe tí aráàlú fẹ́, wọ́n á sọ fún wọn pé Ebenezer ní ìlú Olúwa ràn mí lọ́wọ́ dé.
Lóyún ọ̀nà lọ́dẹ.
Ẹ máa bẹ́tò lọ sà. Ṣe àdúpẹ́.
Ẹ ṣé gan sà. Ẹ ṣé gan mà.
Ẹ ṣe gan ni mọ́mi wa.
Ẹ ṣé gan mà.
Ọ̀rọ̀ ńlá ni,
Ẹ ṣé gan mà mí.
ọ̀rọ̀ ńlá ni Mrs. lọ.
Ebenezeri níbi tí Olúwa ní ìyìn ni Olúwa ràn mí ní ọwọ́ dé.
Ibo ló ràn yín lọ́wọ́ dé?
Ibi báyìí náà ni nínú QH.
Ibo? Ẹni tó sọ̀rọ̀ gan òsùn tẹ́ ẹ sọ yẹn. Mọ̀mọ́ tí ẹ sọ̀rọ̀ gan òsùn nǹkan tẹ́ ẹ sọ yẹn. Hello ma.
Hello, Alhaji.
Yeye ní iye wa sí.
Yèyé Ọ̀kín,
Ẹ ṣé mo ní ẹ kí ẹ ti kí yèyé òkè lẹ́ẹ̀kan.
mo kí wọn.
Ẹ mọ́ sunkún ayọ̀ o, ẹ mọ́ sunkún ayọ̀ o.
Mi ò ẹ̀rín ayọ̀ tí ẹ̀ mò ń rí báyìí.
Ẹ dúpẹ́ lọ yèyé òkè o.
Yèyé Ọ̀kín, mo rọ́wọ́ yín o.
Kí gbogbo yín tó padà dúpẹ́ lọ wọn lọ́jọ́ Monday o.
Bẹ́ẹ̀ ni mo ẹ káàbọ̀ sórí ètò máa o.
Ẹ káàbọ̀ sórí ètò mọ̀.
Ọ̀gá ńlá one, Alhaji, Adúbíadó.
Yes ma.
Olójú fọwọ́n dù.
Ah, ó parí.
Ah.
Ó parí.
Àbólójú kọ́mọ̀ndù náà.
Ọ̀rọ̀ parí.
Ẹ̀yin lẹ́ni mi kì í.
Ẹ mọ́ tiẹ̀ kì í mọ́.
Ẹ̀yin lẹ́ni mi kì í.
Girama, ẹ mọ́ kì mí mọ́.
Eléyìí tí wàá fẹ́ fi wá sínú wàhálà báyìí o.
Ẹ mọ́ kì í mọ́.
Mo mọ̀ pálájí. Alhaji ẹni kí n má kà wọ́n mọ́. Ìyàwó mi ò sí bẹ̀sẹ̀ jẹ́ kì í. Àgùntàn ṣe ọ́ lò.
Ee, nìkẹ́ni
Ah.
Eléyìí ọgbẹ́ ẹ̀wọ̀n kí yín ni nà ó.
nìkẹ́ni nìkẹ́ni.
Ó dáa.
Ẹ̀rín tó mi wò.
Ẹ
Ah, ẹ̀rín tó mi wò gbà.
girama mú àṣírí ni. Girama mú àṣírí ni.
Mo kí yín o.
Ẹ káàbọ̀ sórí ètò wa.
Ọkùnrin Jídé Babs.
Yes ma.
Babsala.
Yes ma.
Ẹ̀kọ́ àtàrọ̀, ẹ̀kọ́ àtótónu. Ẹ má bínú, Christmas ẹ bá rí, in fact Christmas yìí tí mo lọ kọrun sí pẹ̀lú àwọn ọmọ, ó gbò mí jìgìjìgì.
Àwa ni.
So èmi náà dẹ̀ ti wá gbọ́ra nù, mo ti lu àbóníkí
Ẹ wo. Bẹ́ẹ̀ni.
Ah, ó parí.
láti fi wọ́n gbogbo ara. So òun ló fi jẹ́ kí n lè dá sí first program.
Bẹ́ẹ̀ni.
Ẹ má bínú.
Yes ma.
Ẹ ṣé gan.
Ẹ pẹ̀lẹ́ mà.
Yes ma.
Mo kí gbogbo ilé, God bless you, thank you so much. Ṣé rí ọ̀rọ̀ ìlú yẹn, ẹ̀ka fi ẹnu adákẹ́ ni. As much as like tí àwọn mọ́mì mi ó tiẹ̀ pé tí mo ti gbóhùn wọn tó ṣe sọ̀rọ̀ tó ń sìn, mo sọ pé máa béèrè wọn, but torí pé mi ì mórúkọ wọn, inú mi dùn pé agbóhùn wọn, a
Mrs. lọ. Mrs. lọ.
Mrs. lọ.
máa gbóhùn gbogbo ara wa láyọ̀ àtàlàáfíà. Ọdún ayọ̀ ní gbogbo adé máa ṣe níbikíbi tá a wà.
Àmì o. Àmì.
Ẹ ṣé gan, God bless you. Ọ̀rọ̀ Alhaji, to be honest with you, Nigerian passport tèmi mi tẹ̀ ti fà á yaná, to be honest, because bó ṣe ń ṣe àwọn èèyàn wa, ó yẹ kí honestly ó affect mentally bó ṣe ń ṣe àwọn èèyàn wa.
Ah. Ẹ bá ti yá èmi.
Bí ẹ ṣe wá fẹ́ wá rí àwọn èèyàn wa yẹn náà, àwọn náà ò tún wá, wọn ò lè jára wọn gbà, because okay, like gbogbo nǹkan tẹ́ ti sọ sílẹ̀, ẹ sọ pé àwa la dìbò fún wọn, Aláàjì. Tó bá yẹ pé àwa la dìbò fún wọn, wọ́n àtàṣe lọ sọ fún wọn, wọ́n àtàṣe yọ wọn. Ṣé wọn kó wà nínú constitution wa? Àwọn tẹ́ gbé lọ sí kí lórúkọ ẹ, ilé ńlá ní Àbújá tẹ́ dìbò, tí wọ́n bá gbé, tí wọ́n bá wá deliver fún yín ní state yín, ẹ lè yọ wọ́n náà, but kò sẹ́ni tó máa ṣe.
Bẹ́ẹ̀ni, ó dùn fẹnu sọ ni.
Àmì ìfẹ́ kú, mi ìfẹ́ kú, kò lè jóye lè bàbá ẹ̀. Mi kò lè jóye lè bàbá àwọn ìlú tá a wà yìí, Aláàjì. Ṣé àwọn pé àwọn kan ló jà fún wa táwa fi dúró síbí?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Èmi rántí ìgbà tèmi ṣẹ̀ṣẹ̀ dé, ẹ́ wọ́n prefer kan fún ajá àtológbò nílé nìkan fún dúdú lọ.
Ah.
But bí ẹ pé bí ibi tó ti train mi, àgbà ló train mi, ṣé yẹ yín? Mo resist wọn. Even gan àǹtí mi, torí Golders Green nílé bàbá mi wà, so Golders Green yẹn lèmi dé sí, but torí pé mo resist wọn, àárín wọn ni mo wá jókòó sí, Aláàjì. I moved to Welling, and Welling tí mo move yẹn, àwọn National Front Party, opposite wọn báyìí ni mo move lọ. 15 years tí mo lò ní Welling, àǹtí mi ò wá because àwọn yẹn ò fẹ́ dúdú. Ẹ mọ bí àwọn KKK Amẹ́ríkà yẹn ni wọ́n ti UK ni. They call them National Front. Tó bá rí dúdú báyìí, wọ́n lè dáná sun yín. But mo sọ pé ṣẹ́rí kẹ́tù dáná sun èmi gan, èmi gan ajá fẹ́ tọ́ mi. And we did. Ṣé wàá rí gbogbo àwọn arúgbó tó wà ní gbogbo Welling yẹn, they all fought for their right because ìgbà tó ń dàgbà, wọn ò rẹ́ni ra lé wọn, wọ́n dẹ̀ láti ta lé wọn láti lọ fi lọ dúró sínú inú home. Ìgbà tí wọn ò dẹ̀ rẹ́ni tó láti wá ta lé wọn, ṣé gbogbo wọn kó protest, gbogbo alájáde ta protest. If wọ́n ti gbé wọn kúrò ní Welling o, ibì kan ní Crayford náà rú wọn lọ ń sìn. Ìgbà yẹn làwọn arúgbó yẹn tó bẹ̀rẹ̀ sí ní máa ta ilé wọn. Tẹ bá dé ní area àbí tí mò ń gbé tẹ́lẹ̀, nígbà tí mi kó dé bíbáyìí, you can buy three bedroom house for under £5,000 ní ayé ìgbà yẹn, under 5,000, because kò sẹ́ni tó fẹ́ wá síbẹ̀ torí pé kí ni, ibẹ̀ ní National Front Party wà. Ẹjọ́ tí Ọlọ́run ṣe bọ́ jà fúnra wọn ni. Tí wọ́n bá jà fúnra wọn, ṣé àwọn arúgbó wọn ẹ ṣé wọ́n máa rí ilé wọn tà? And ìlú yìí is part of their law. Tí ẹ bá ní ilé tẹ lówó l'account, tẹ ẹ bá ná, lẹ ṣe máa rí àwọn olùdíkà náà wọ́n máa lò. Wọ́n dẹ̀ máa lọ fún holiday, wọ́n máa lọ fún cruise because wọ́n láti náwó wọn tó kọ́ tó lè lọ sí home. Tí o tó bá wá rí ilé wọn tà, ẹ kó fi tọ́jú ara wọn. Ẹjọ́ gbóná fẹ́ jókòó sí òyìnbó dẹ̀ ní fílì, kò ń fi lélẹ̀ fọmọ because àwọn ọmọ wọn náà wọ́n ti nílé. Wọn ò wà greedy bí àwa. Bọ́ bá ní council property, wọ́n máa gbélé ní tó bá ti fẹ́ kú ṣẹ́ mọ̀. But you have to fight for your right. Nǹkan tí bottom line tí ẹ bàbá wa, ẹ má bínú o sáà o, ẹ má bínú sáà o, ẹ má bínú sáà o, ẹ má bínú sáà. Ọmọ wọn lè ṣèdí bẹ̀rẹ̀ ká fi ilẹ̀kẹ̀ sí ìdí ẹlòmíì. Ẹ̀yin ni mò ń dárúkọ yín o, èmi ni mò ń porí yín, mo dẹ̀ ń pe orí yín torí pé kí ni, ìyà ń jẹ wá nílẹ̀ Yorùbá, ìyà ń jẹ wá nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ kí ọkà ká sọ tiwa, ká gbé ibi tí kan tún dùn wá nìyẹn. Ilẹ̀ Yorùbá, ìyà ń jẹ wá. Ẹ wo ya ọmọ tó kú ní Ìbàdàn ń sìn, ẹjọ́ ṣàlẹ̀ ló fà á ebi. There's one time tí mo wo fíìmù kan, mi mọ̀ bóyá tó takú sí orí ocean, wọn ò wá ẹ̀jẹ̀ mọ́. Ṣé àwọn kó wọ́n bẹ̀rẹ̀ sí ní para wọn, ó wá kọ dúdú tó sọ kọ dúdú yẹn báyìí, dúdú yẹn mi orí tó rọ́mọ̀ fóun ló kàn tó máa pa jẹ. Ṣé mọ̀, because kò sóúnjẹ fún wọn dẹ̀ ti wọ́n ti wà sílẹ̀ Yorùbá. Jẹ́ ká padà sẹ́yìn. Lọ́mú tọ́lá bá dọ́mù yẹ competition ti gbára gbára wọn gbà kúrò lọ́wọ́ Amẹ́ríkà nínà. Ìlú oríṣiríṣi ló ti pín fúnra wọn náà. Ẹ lọ sí Singapore, sí Western, ẹ lọ sí Singapore, ẹ rí kiri tí mo fi ṣe kiri mi hotel sadé sí nìyẹn. They call it Bay Hotel. Ẹ wọ́n jára wọn gbà, wọ́n dẹ̀ ṣe dáadáa. Ẹ wo tí ò bá ṣe é ṣe mọ́, ẹ wo ẹ ti Tinubu kúrò ńbẹ̀, wọ́n kú ti dàgbà. Ká gbé wọn sínú wheelchair, ká máa tọ́jú wọn, ká gbé wọn wá sílé, ká máa fún wọn ní ẹ̀kọ́ àti àkàrà àbí róbó, so ká lè rọ́nà lọ, because ìyà yìí ti pọ̀ ju. Alájẹ rí pé mo sọ last time, òróró 500 kò wọ́ 1 litre is 4,000. Iyọ̀ lásán is almost ₦1,000. Maggi is 1,500 because èmi máa ń ṣe palliative àbí kílẹ̀ ṣe kù pàtì tí mo ń jẹ rice tí mo fẹ́ ta pín. Ìgbà tá a fi lọ ra rice yẹn, wọ́n ní 100,000 hours torí wọ́n yóò drop. Ìgbà tí máa drop, wọ́n ti gbé 20,000 lé. Ẹ jọ, ẹni tí ò rí 10,000 gbà, ṣé òun ló fẹ́ lọ ra rice kóńgò kan ní 12,000? Ẹ ibi ń pa àwọn èèyàn, wọ́n wá ní Sowore sọ̀rọ̀. Ẹ jọ sọ̀rọ̀ náà, ṣẹ́ ní Sowore yẹn bó ọ̀rọ̀ tó sọ yẹn, ẹ lọ gbé, ẹ gbé kẹ́tì mọ́lẹ̀ bẹ́ẹ̀ ṣe gbé délé, ẹ gbé kẹ́tì mọ́lẹ̀, because ó sì Alhaji Musa fi láti àgbọ̀ wọn ní àtúgbọ̀lọ̀ sọ̀rọ̀ mọ́. Àwọn ọlọ́pàá wọ́n rí bó ṣe bí yẹn ṣe ń gbà àwọn èèyàn, wọn ò lọ bá Tinubu sọ̀rọ̀. Wọ́n rí bó ṣe ń gbé àwọn èèyàn lóko lórí lóko, wọn ò lọ bá Tinubu sọ̀rọ̀.
Nǹkan tó kàn wọ́n sì ni pé a gbọ́dọ̀ sọ̀rọ̀ sí ìjọba, a dẹ̀ gbọ́dọ̀ sọ̀rọ̀ sí civil servants. So wọ́n máa fìyà jẹ wá, wọ́n ń pa wá lẹ́kún, a dẹ̀ gbọ́dọ̀ sọ̀rọ̀. Irú ìlú wo nìyẹn? Lawless country in Nigeria. That Nigeria is a lawless country. Àlọ́ náà wọ́n bá wa palẹ̀ gbogbo wọn mọ́. So tó bá wù wọ́n kó lọ gbé Sowore, tó bá wù wọ́n kó wá gbé wa náà. Ẹ tó bá ti dé UK, tó bá ti dé, tó bá yẹ pé Gatwick lẹ gbà wọlé, ẹ sọ pé ìbéèrè Olúwaṣèyí ọmọ mi tó mo ti ṣẹ́ mbẹ̀, wọ́n á fún yín ní àdírẹ́sì mi, ẹ wá gbé mi. Kí ló ń ṣe yín gan? Ẹ kí ló ń ṣe yín gan? Èyí tó yẹ kẹ́ ṣe ẹ ṣe. Àwọn táwọn sọ̀rọ̀ lẹ́ni kó máa wá gbé ní Nàìjíríà sì kò sẹ́ni tó gbọ́dọ̀ sọ̀rọ̀. Ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ lórí social media, ẹ gbọ́dọ̀ sọ anything. Ẹ jẹ́ sì yà jẹ wọ́n. Kò sóúnjẹ, kò sómi, kò síná, kò sọ́nà, kò sí security, nothing, nothing, nothing. Ẹ Ọlọ́run ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn o. Bí màmá Èkìtì ṣe sọ, Ọlọ́run á dẹ̀ fìyà jẹ gbogbo yín, kì í ṣe pé o.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tẹ́ bá ṣe lẹ máa gbà. Gbogbo àwọn ọmọ yín wọn ò dẹ̀ ní lọ unpunished, wọn ò ní lọ unpunished. Alájẹ, àwọn èèyàn ń kú o. Bí mo ṣe bá yín, mo sọ fún yín láti àgbà tó ẹ̀gbọ́n mi lọ sí hospital náà, ẹni tó fara ti ẹni yẹn, wọn ò tẹ̀ mọ́. Bàbá mi kò sí ẹ, gbogbo bàbá yẹn ti gbẹ. Ó ebi náà, pension tó tún fún wọn, wọ́n tún ti cut ẹ̀ láti October ló ti cut pension wọn. Èló ni pension? Wọ́n ti cut ẹ̀. What kind of country is that? Ẹ kọ́ máa wọ́n á rí ìbínú Ọlọ́run o. Ṣé nǹkan tó dẹ̀ máa ń bí nínú ni, Aláàjì, ni pé tí olódodo, tí ẹlẹ́ṣẹ̀ bá ń jìyà ẹ̀ṣẹ̀, olódodo á jẹ níbẹ̀. Tí ẹlẹ́ṣẹ̀ bá ń jìyà ẹ̀ṣẹ̀, olódodo á jẹ níbẹ̀. Nǹkan tó kọ̀ máa ń bí mi nínú nìyẹn. Ká ní Ọlọ́run kó fi wọ́n fún wọn bí Kóńgò bó ṣe fi wọ́n fún wa ni, kó wọ́n fún wọn gẹ́gẹ́ bí àpò ráìsì 50 kg, kó bá wọ́n fún wọn. Because ìgbà mi Aláàjì máa kàn tí ìjókòó báyìí, máa ní wọ Ọlọ́run bo lójú ẹ̀ wà tìmọ́lẹ̀ la sì gbé dání yìí. Over one year, wọn ò dá sí wa. Ẹ́ wọn ò dá sí wa. Ebi tó ń pa àwọn èèyàn, àwọn èèyàn tó láwọn fẹ́ ṣe ìrànlọ́wọ́, àwọn èèyàn tó kú lọ, ọmọ kéékèèké tó kú, gbogbo ẹ̀ ó kò jẹ́ kí gbogbo ara mi kó rẹ̀wẹ̀sì ni kó rẹ̀. Ok, Alájì, àdìgbà wọn ti ń pariwo fún yín pé à ń ṣe Christmas ní school àwọn ọmọ mi. Tẹ bá rí security tó wà ń bẹ̀, wàhálà, tẹ bá rí security, ambulance wà, social service wà, everything láti ṣe places in case ọ̀yìn nǹkan bá máa ṣẹlẹ̀. Nǹkan ò dẹ̀ ṣẹlẹ̀, nǹkan ò dẹ̀ ṣẹlẹ̀. Ìlú ẹ̀wò olúwa sí, ordinary ambulance kò sí. Tí ambulance bá wà ní, ṣé ìmọ́lẹ̀ máa kú? Ṣèbí ní ambulance náà tún máa bẹ̀rẹ̀ sí ní treat ẹ̀, wọ́n máa pa ambulance ni. Ẹ́ tó bá yẹ pé èmi irú ti bíbà yìí sì bóyá 199 àbí tẹ̀mí tẹ̀ wọ́n ti mọ̀ bìkọ́ sí mi ń pè wọ́n. Kó ṣe ti Nàìjíríà ní NNN, ṣèbí nlọ́sà ti Nàìjíríà wọ́n pè ní triple N. Káwọn èèyàn kàn dá ilẹ̀ ambulance kan dẹ̀ wọ́n jẹ́ bá ti dá ilẹ̀ ambulance yìí, wọ́n ti mọ ibi tẹ́ ti ń pè, wọ́n ti mọ àdírẹ́sì tẹ́ ti ń pè, wọ́n ní nọ́mbà yín. Kò sí yẹn ní Nàìjíríà. Wọ́n dẹ̀ ń kó wa lọ sókè òkun. Aláàjì, ẹ kò ní ká má ṣe pè fún wọn ni. Wọ́n kó wa káàkiri. Tinubu, gbogbo àwọn tí wọ́n ní wọn ò fẹ́ mọ́ nílùú, kó tún wọn ò fẹ́ mọ́, wọ́n ní kó máa tún wá dá mi ní Nàìjíríà. Ẹ wo Ghana sí, èmi àti ọkọ mi wo program kan tó ṣe ní Ghana, documentary. Wọ́n ní Ghana president yín, wọ́n lọ sọ pé kí àwọn American army pé kókó bẹ́ẹ̀, kókó gángára wọn kó kúrò ní Ghana, kókó bẹ́ẹ̀ wọn kúrò. Instead of kí Nàìjíríà ṣe yẹn, àwọn ò ṣe yẹn, àwọn tún invite àwọn tó máa tún pa wá, wọ́n tún invite wọn wá ni. Alhaji, I'm tired of that country, honestly. Báni kí n máa sọ̀rọ̀ àní kúrò lórí kíní àwọn ẹlòmíì dẹ́ fẹ́ wọlé. Ebi ń pa àwọn èèyàn, kó wá kó ṣe sí. Ẹ lọ gbé Sowore ẹ, tẹ ẹ bá gbé Sowore ẹ, ìyá náà tẹ Nàìjíríà, ẹ lọ gbé ẹ ti mọ́lé, ẹ ṣe ti délé mọ́lé tán, ẹ rí délé. Ẹ wo gbogbo state ló wá ló sọ máa ṣe sọ̀rọ̀ mọ́. Alájí, ẹ wò ó dà.
Ẹ ṣe mọ̀, ẹ ṣeun. Ọ̀rọ̀ káyé yìí òkè la o.
Ẹ yẹ ọ̀rọ̀ yìí ká yọ̀ Aláàjì.
Ó ká wọn lára. A jẹ́ pé ẹjẹ́ àmọ́ gbapá àbẹ̀yẹ dágbére.
Bẹ́ẹ̀ni.
Ká lè bá a láǹfààní tó bá tó di lọ́la lágbára Ọlọ́run, kẹ́rì tí àwọn kìnìkan tó díje bàbá ìjà máa lórí.
Ẹ a fi àsìkò yìí a fi tọrọ àforíjì lọ́wọ́ gbogbo yìí wípé ẹ wo, ẹ gba Nàìjíríà bó bá ṣe rí, àmọ́ ẹ wá jẹ́ ká máa rántí Nàìjíríà nínú àdúrà ní gbogbo ìgbà. Ṣé ti gbọ́?
Àwọn èèyàn tiẹ̀ ti gbàdúrà, ẹnu ti bó ni.
Ẹnu ti bó pọ̀.
Ẹnu ti bó.
Ẹ wọ́n àdúrà náà ló ń gbà, agbára kọ́ a ṣe máa gbà lónà.
Ẹnu ti bó ni problem tó wà.
Ẹ wo gbogbo àwọn tí wọ́n ti fi nǹkan ọdún ránṣẹ́, àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá.
Àtàwọn tó sì máa fi ránṣẹ́ sí
Àtàwọn tó máa fi ránṣẹ́ ṣẹ́rí, kó má jẹ́ pé mi máa padà yọ máìkì yìí lọ́rùn ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Mo ń gbéjà bọ̀ next week ni.
Àwọn èèyàn tí àwa dèdè ẹ̀gbọ́n ọjà, wọ́n ti mọ ohun tó yẹ kan. Àwọn fans yín mọ̀ pé àwọn tó ṣe mọ̀ pé a sọ̀rọ̀ kan lánàá, ẹ mọ̀ kan microphone yìí.
Torí Ẹ pé mo ti ń kùn. Mo ti ń kàn báyìí ni.
Àwọn fans yín kan wà Àwọn fans yín kan wà tó jẹ́ pé wọ́n appreciate iṣẹ́ yín.
Mo ń practice ẹ̀ lẹ̀.
Ṣe pé fans tẹ ní pọ̀, kì í dẹ̀ ṣe gbogbo wọn ló máa fún yín lówó ọdún, but àwọn kan wà tí wọ́n láwọn mọ rírì ń tẹ̀ ń ṣe. Àwọn kan dẹ̀ wà, àwọn náà mọ rírì o, but àwọn ò mọ lọ bí pé kankan fún yín lówó ni, ṣùgbọ́n wọ́n ń gbádùn ètò tẹ̀ ń ṣe.
Wọ́n gbádùn wa.
So bọ́ọ̀lù bá ṣe fi tọ́ wọn lọ́kàn, wọ́n ti promise.
Kan bẹ́ẹ̀ Bẹ́ẹ̀ ni, ẹ tiẹ̀ má dá mi lóhùn, tá mo fẹ́ bá jà, tá mo jíjẹ́ sápò ẹ̀.
Ó tiẹ̀ tó Máìkì olúwẹ̀ tẹ́ ti àkàn èyí tó ń dùn mí nínú tá à ń sọ nìyẹn.
Ẹ ṣe àdúpẹ́ gbogbo ẹ̀yin èèyàn mẹ̀sọ̀, gbogbo ẹ̀yin èèyàn alálùbáríkà, gbogbo ẹ̀yin bàbá bàbá, gbogbo ẹ̀yin ìyá, àdúpẹ́ lọ́wọ́ yín o. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Ẹ ó dìgbà kan ná, ó dàbọ̀.
Tó ẹ ṣe wọ ẹ̀yin alára wa, á pàdé tó bá di lọ́la. Ẹ ṣeun.
Hey, Renix Connect, ilé-iṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé. Bí èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ fún gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọ̀rẹ̀, ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan-ò-jọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá wà ní ìpele yìí máa jẹ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, wọn á bá ṣètò ìwé ìgbélú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọkàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí aya, tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media, torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ò fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rọ̀ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan ọ̀rẹ́. Ṣe ti wá rí i pé ó pé yín jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí? Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Luciana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí +13467161815, tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ, tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjú alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.